Ṣẹlẹ̀ tí ò ní ràn fáráyé ẹ̀ mọ ohun tá ń ṣẹlẹ̀ tájọ́ òkùnkùn ni ó àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tí ò ní ràn fáráyé ẹ̀ mọ ohun tá ń ṣẹlẹ̀ tájọ́ òkùnkùn ni ó eléyìí máa ń ga ó lójú adarí oorun àdàbí dán àdàbí bí lójú adarí oorun àfi bí ìjọrin àfojú dá ṣẹlẹ̀ tájò kùnkùn ni ó. Ta ló gbọ́n, ta ló yé? Eléyìí máa ń ga o. Ta ló gbọ́n, ta ló yé sẹ́? Eléyìí máa ń ga o. Má jẹ́ ń bí wọn lọ́mọ bóyá ta ló rò fọ́ ìka o. Àṣírí ni o. Ọ̀rọ̀ tó bá kọjá òye ẹ̀dá o, ó máa gbà sùúrù o. Ọ̀rọ̀ tó bá kọjá òye ẹ̀dá o, ó máa gbà sùúrù o. Ọ̀rọ̀ yìí lówe ó ńlá ronú. Wọ́n fún mi lọ́mọ pàpà lágídí ọmọ tí ò ní.
Ọ̀gá kan ọmọọṣẹ́ 120, ìwọ náà tún ní 60 by 120. Orí kò jọra wọn, grace ni wọ́n ṣòtì láwọn yẹn, disgrace ni wọ́n. Kò sápá wọn bẹ̀. Ok, gbogbo ẹ̀yin tá fífẹ́ ti kọ́ lé yín tán yẹn náà, àwa sì ní tá a bá gbà lọ́wọ́ yín o.
Ọlọ́run, tí wọ́n bá sanwó ti wá, tó bá sanwó fún anybody, wàá tún tọwọ́ sọ.
Wàá tún tọwọ́ sọ.
Kí ló ń dún?
Okay.
Ọmọ ìyá ẹ̀, kí ló ń ṣe? Níbo?
Manager rẹ̀ sí ilé báyìí sábìrì wàhálà wò lélẹ̀, àǹtí ẹ ní sùúrù.
Ṣé o lè máa sọ fún pé kó Fèmí lẹ̀ ni àbí kí ni gbogbo sìn gbangba ń sìn? Ó dẹ̀ dì mí láṣọ mú ṣá. Ṣé o fẹ́ dá pàpà mi ni? Ṣé o rí pàpà ni?
Pàpà òṣìwò ni.
Wo tí n bá tú wèrè lẹ̀, ẹ̀yin lè kó tán o, ẹ̀yin lè kó tán o.
Wèrè wo ni wọ́n ní? Wèrè wo ló ní? Ṣé tí wèrè kan bá rí wèrè kan, ẹ́ wèrè kan máa bá òní? Níwọ̀ orí ẹ ti dàrú. Wọ́n gbé mi, ó fẹ́ mi ta kite. Mo rò pé wọ́n ń gbá bọ́ọ̀lù brain ẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Nínú 15,000 mo fún ní 10,000. Ṣé yóò try tó ni?
Ẹ gbọ́, àdéhùn wa ni pé kò fún mi ní 15,000, ó ṣe bá fún mi ní 10,000.
Fẹ́mi lẹ́jọ́, àṣewẹ̀rẹ̀ fún ẹ o.
Àwọn eruku ń bọ̀ sí.
Ẹ jọ, hòtẹ́ẹ̀lì ní bíbá yìí, àwọn customer wà lókè. Ẹ jọ, nítorí ọlẹ́yẹ pariwo.
Máa bójú ẹ̀ máa bá mú ẹ̀ máa bá gbá rẹ̀ jẹ́.
Wọ́n bí yẹn anybody. Máa fọ́ orí wọn dànù àbí ọ̀kan sí mi
Àwọn tó tírẹ̀ ní ayé wọn máa bàjẹ́.
Èmi ni wọ́n bí, èmi ni wọ́n bí ìyá
Ṣé sápá fẹ́ pa ẹ́ ṣá? Wọ́n kún wèrè dẹ́kun.
Aláàbúrò, ọmọ ìyá mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe o, lálẹ́ àná tèmi àti ẹjọ́ sọ̀rọ̀ tó ló fẹ́ gbé mi lọ sùn, mo ní màá gba 20,000 lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ bẹ̀ mí sí 15,000, fine. Mo ní màá gbà lọ́wọ́ ẹ̀, ó wá di láàárọ̀ yìí, wèrè alẹ́ rẹ bá kó ó kó ₦10,000 lé mi lọ́wọ́.
Ok, ẹ máa gbọ́.
Ṣọlá ìbùkún ni ọ̀tá ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ṣó ti ṣe transfer 5K tó kù ni.
Níbo níbo?
Ìyá ọjà kan tó yẹ pé tá a bá gbé gan tíríbè la máa ń fún, mo tẹ̀ tó á fún 10,000 tó ṣe gbó.
Àbí wèrè lè wo mí nà wo mi, èmi ló bá sọ̀rọ̀ 3K.
Kò ní dáa fáwọn ọ̀tọ̀ ni ẹ. Àbúrò mi, ṣé lè mèrè ṣe ṣá?
Wèrè ara ẹ̀ try díẹ̀.
Ó gbìyànjú. So ìwọ ọrùn nínú 25K wá fún ní 10K àbí? Ẹ ó yá fún lówó ẹ ká máa bá tiwa lọ. Àbí kọ́ bójú ya ẹ jẹ.
Anybody máa ṣe é fún yín, wọn bí yẹn.
Ẹ yá, ẹ bójú ya ẹ jẹ.
Padà wá bí àbọ̀lọ́ burúkú ni ẹ.
Kí ló ṣẹlẹ̀
Ah, kí ló dé? Ọ̀nà ọmọ ẹni ò bá jọ ní àbáyọ. Ṣé ibẹ̀ ṣe ń bà mí lójú jẹ́ káàkiri àdúgbò yìí? Ṣé ó dùn mọ́ yín gan fúnra yín nú? Tẹ́lẹ̀ mọ́ pé ìrònú yín, ìrònú ẹ̀yin méjèèjì ni ìyá yín ló fi ilé ayé sílẹ̀ tó filẹ̀ ṣaṣọ búra. What's your stress? Èmi náà ti dẹ̀ tún ṣe kò kárí lórí yín, ẹ̀ tún jẹ́ ń gbádùn, ẹ fẹ́ fún mi lábàtẹ́ńsọ̀n.
Bàbá ẹ, bàbá ẹ, stop ṣe bẹ́ẹ̀ náà. Stop ṣe bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀ náà. Àgbà ti dé.
Èmi.
Ẹ máa la hypertension. Ẹ máa slow, ẹ máa kú dànù.
Jàmá èmi.
Jama loud ní gbòòrò ayé gan. Ṣé kì í gbọ́ jama? Bàbá jama tó bá rí wọn máa sá fún yín, wọn fẹ́ kẹ́ wọn fẹ́ tọ́jà yín, wọn mọ̀ pé ọmọ yín ó já wèrè gan, ó lè bójú ìyá wọn jẹ. Ẹ̀dẹ̀ wa ń parí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kìnìún àwọn àṣẹ bẹ́ẹ̀ náà, èmi ò láìkẹ́ ẹ pé àrídùnnú ọmọ làwa. Àbúrò bó ṣe wà yín sìn, ó wà very proud of me. Bẹ́ẹ̀ ṣe wà àbúrò mi, èmi ní kí lẹ́yìn ọgbà ẹ̀ náà. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa àrídùnnú ọmọ làwa o.
Daddy, ẹ ti mọ̀ nǹkan tó máa ń bí mi ni pé àti ẹ̀gbọ́n ti bọ̀dá mi tó jọ́kùnrin, ṣe understand? Èwo tún ni tó obìnrin?
Kí ni ó máa nà ọmọ mi lára?
Wà á gbógbó lórí ẹ̀, gbogbo ìjà wèrè.
Wà á Wà á gbógò lórí Wà á gbógò lórí ọmọdé fún mi.
Wà á gbẹ́nu sọ̀rọ̀.
Ta ló fi ẹnu ajá ìbọ̀gbẹ́ náà? Ó máa rude gan.
Ó rude.
Yes.
Ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀. Ṣé kò sí làákàyè inú ọ̀rọ̀ tó ń sọ yìí ni? Ẹ jẹ́ fẹ́ pa ọmọ, ẹ fẹ́ pa làákàyè ẹ̀. Ọ̀rọ̀ wà ń bẹ̀, sense wà nù nǹkan tó ń sọ. Ẹ ní kẹ́ ṣí ọpọlọ yín, kẹ́ ṣí sílẹ̀.
Òun náà ti ń wọ white singlet wàá sọ̀rọ̀ má bí ẹ̀dá ìwọ má fọ aṣọ tí mo kó sínú yàrá. Á bójú yàrá yà ẹ̀ jẹ́. Ẹ wo káwọn àti lọ́n fẹ́ dé tarmac.
Àpáta ni. Jama Jama. Sit down there. Kí ló dé gan? Ṣe fẹ́ pa mí ni? What's your problem? Ẹ fẹ́ fún mi lápá tension ni? Kí ló dé? Ṣé ẹnu mi ń rùn mi ò tó bá yín sọ̀rọ̀ ni? Òun work out on me, ìwọ náà tún dìde, ó tún sọ pé òun lọ. Ṣé kí wọ́n bá yín sòótọ́ ọ̀rọ̀ ni?
Daddy, ẹ ní sùúrù, ṣe ti
Ah, kí ló dé?
Tí mo jóbìnrin lẹ́yìn ṣe báyìí fún mi, no problem. Gbà tọkùnrin lọ ń ṣe ẹ̀ ṣe kankan fún mi, no problem. Mo ń gbọ́ yín, ẹ máa ṣàlàyé.
Kò sọ̀rọ̀, kò sálàyé kankan tó fẹ́ ṣe. Wọ́n mú lé lọ jàre, kẹ kó bó ṣe ṣe kó wájú mi. Ah, ọ̀n bímọ lèèyàn bímọ ni ẹ fẹ́ fún mi lápá tension ni.
Iwájú lè tẹ̀yìn wò sáré, ṣá lè fi tí wọ́n yangàn o.
Bọ́ báyìí, bọ́ báyìí. Ah,
Daddy, ẹ má bínú ṣe gbọ́.
Kò sẹ́ni tá a bẹ̀bẹ̀ fọ́mọ pàpà ńlá gí.
sára mi náà ti jáde.
Bọ́n ṣe ń bọ́ nínú ìkan náà ń kó sínú ìkan ò ẹ̀ ayé.
Àbáyọ̀mí, Ọlọ́run ni ò jẹ́. Ọkọ mi, báwo ni ṣàlàáfíà ni? Báwo ni iṣẹ́? Gbogbo ọ̀hún kọ́? Olúwa ṣeun, àlàáfíà làwa náà wà níbí. Ẹ bàbá ń ṣèyanu, ebi ò pa wá, à ń tà wẹ́rẹ́wẹ́rẹ́. Báwo ni iṣẹ́ ẹ̀? Pẹ̀lẹ́ ọkọ mi, nǹkan ò ní ṣe é fún mi, wọn ò ní rúkọ ẹ̀ wálé wá bá mi lágbára Ọlọ́run. Yomi o, yeah, nǹkan tí mo fi ní kó pè mí tó bá ti close níbi iṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀lẹ́ ni o. Wo, ó ti ń pẹ́ jù o. Àwọn ọmọ onílé ò fi gbogbo ara wọn, ò fi gbogbo ara níláárí ń bí. Ah, tó o bá béèrè lọ́wọ́ àbúrò ẹ̀, ìgbà tí wàá tẹ bá jọ sọ̀rọ̀ kó bí léèrè pé ìgbà tá a lọ tá a jọ lọ ra ilẹ̀ yẹn gan. Sórí ìgbà tí mo máa padà lọ gba àwọn document tí ojú wa rí. Tó bá jẹ́ pẹ́nu tèmi náà mú jọ̀njọ̀n ni. Tó jẹ́ pé wọ́n ríyàn gidi lẹ́yìn mi ní ọ̀nà tó possible kí lẹ́yìn bọ́ mọ́ wa lọ́wọ́. Ó dẹ̀ mọ̀ pé mi ò lè jà. Wèrè ni wọn kó tó di pé wọ́n máa bọ́ síbẹ̀ máa bùtà àbí tí wọ́n máa ṣe oríṣiríṣi. Okay. Mo ti mú kí ló ń porúkọ ẹ lọ síbẹ̀, corner piece, foundation nǹkan kan. Ah, mo ti send ẹ sí ẹ o. Mo ti ṣe estimate ẹ sí ẹ. Lọ scroll up, lọ wo orí chat wa, wàá rí. Okay. Owó orí ẹ pé ẹ ò better bẹ́yẹn.
Màámi, ẹ kúlé o.
Ó dáa. Pẹ̀lú ọkọ mi. Àbáyọ̀mí. Ọ̀tá ìbáyọ̀mí, Ọlọ́run ni ò jẹ́. Má dà lóhùn náà ló kó jọ̀gbọ̀n wọlé tó ń gbọ́ tó ń kí mi yẹn. Ó dáa ọkọ mi. Lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe ẹ́. Wọn ò ní rúkú ẹ wálé wá bá mi o. Ìgbàkígbà tí ọ̀nà bá dẹ̀ ṣe tán tó bá lóun bọ̀ nílé báyìí, ayọ̀ àtàláfíà tó fi wá sí ló máa bá wa. Alright dear. Kò ṣe jẹ́jẹ́ o. Ó dàbọ̀. Bá jíṣẹ́ fún. Okay. Bye.
Ah ah, màámi, Ọlọ́run máa ṣe ládàá nìkan jẹ́, ṣé ó burú jù kẹ́yẹ́ kí èmi náà bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀?
Kí ni?
Mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Lèmi ṣe iná dání kí n jẹ́ síbi rí kíkí iná fẹ́ gbọ́n mi sọ̀rọ̀. Ẹ fẹ́ bẹ́gbẹ́ sọ̀rọ̀. Kò sí nọ́mbà ẹ̀gbọ́n ẹ lórí fóònù ẹ mọ́ àbí? Wo mi ò rí tí ẹ rò. Jọ̀ọ́ jàre, madam. Aago mélòó lẹ close the shop?
Màámi, wo time bẹ́ẹ̀ mo tètè kúrò ní shop.
Oh, wo time.
Yes, mommy.
Ṣàlẹ́wà.
Ma.
Ló ń bọ̀ lé níwò yìí.
Ìwọ owó time. Wọ ẹyẹn wago. Kí ni? Níbo ló gbà lọ?
Ah ah, màámi, ṣé wọ́n jẹ́ ọmọ tẹ́ ẹ bímọ ni? Traffic yẹn pọ̀, everywhere kó wọ́n stop up.
Ṣé mi jẹ́ ọmọ tí mo bí mọ́? Sórí abiyamọ tó bá lòun jẹ́rìí ọmọ kankan ní ayé tá wà yìí sìn. Mo fi ìgbàgbọ́ sọ fún ẹ pé fúnra ara abiyamọ yẹn ló gbẹ́ sàárè ara ẹ̀ láì tí ì kú ẹ. Jẹ́rìí ọmọ tí mo bí. Ìyá Ṣadé, ṣé kò jẹ́rìí ọmọ tó bí? Òun ni Ṣadé sọ fún Títí tó fi lóyún tó bímọ.
Ah, mọ́mì.
Tó ẹ pé Títí kí ni mo máa lẹ́ẹ̀ ní fóònù orí ẹ̀ máa ríǹgì kiri gbòòrò. Títí dì sí ó fúnra rẹ̀ ò lè sọ pé ní bàbá ẹ̀ ló ní oyún. Mo mọ́ra ọmọ tí mo bí, mo mọ́ra ọmọ tí mo bí. Òun ni Ṣadé wá sọ fún ìyá ẹ̀ Títí tí ò láwùn dòní wípé wọ́n rape òun. Kó tó di pé ó ní issues, kó tó di complications, kó tó di pé doctor sọ. Wo, mo kúkú sọ tèmi fún ẹ. O bá máa close láago 5, kó máa dé láago 10. Torí pé o ti mọ̀ wípé on the dot of 5, 5:30 o gbọ́dọ̀ ti ṣọ́ọ̀bù mi. N tó wá ń tàdí wòye tí wọ́n sọ fún mi pé láti bí síbi tí ṣọ́ọ̀bù wà ní traffic mú ẹ. Mo bẹ̀ bù.
Ok, màámi, mo ti gbọ́, ẹ má bínú.
Ṣáájú wálé ní báwo ní ṣọ́ọ̀bù.
Ah, mọ́mì, mo ẹ pé mo ṣe pépé wọlé ni, mo ta gan.
Ó ta gan. Jẹ́wọ́ fún mi, èló ló ti jí ní owó mi?
Èmi jẹ́ owó yín. Ah, mọ́mì, ẹ̀gbọ́n mi máa ń fún mi lówó náà. Má fi wọ́n ṣe.
Ìwọ Ṣaléwá, ìwọ ò jí mi ní owó. Ìwọ ò jí mi lówó.
Mọ́mì now.
Ah ah, mo ti gbọ́.
Okay, màámi, mo ti gbọ́ yín.
Ọ̀rọ̀ ilé olè
I'm hungry, like, ebi ń pa mí, I'm famished. Kí lẹ sè?
Mo ro sẹ̀mú, mo
I trust you,
gbogbo
dẹ̀ ro egun.
mom.
abiyamọ ayé ṣẹ́yìn lẹ máa jèrè ọmọ. Ọ̀rọ̀ yìí máa ń gbà fúnra o. Ẹ má máa fọ̀rọ̀ ìṣeré ọ̀rọ̀ yé lé o.
Báyìí tí wọ́n mọ́tò táwọn owó ẹ̀. James, James, aṣojú tún máa padà rí ojú.
Láti bọ̀. Mi ò mọ yín rí, madam, mo mọ yín rí.
Tí ẹ bàjẹ́ lẹ́nìí, èmi náà sọ, mo sọ pé màá pàdé ẹnjọ kan. Ṣó ti wá rí báyìí wípé àtẹni tó kú, àtẹni tó sọnù, ìjọ kan ló máa pàdé ara wọn.
Ọ̀bọ̀ kí lè sọ, mo mọ yín rí náà.
Ní ìwọ ọmọ èmi rí níwò yìí, ìwọ ọmọ èmi àbí? Nígbà tí wọ́n ṣe ìkàfẹ́ mi, tí wọ́n jẹ èmi lówó, ìwọ wá sọ fún mi pé ìwọ ọmọ mi rí, wàá mọ̀ mi pa ni.
Máa dáná lọ.
Insult òṣì orí burúkú wo ló bá mi sọ? Insult wo ló bá mi sọ? Ó dà máa wọ ọmọ lọ́wọ́ gidi ni, ìwọ idiot. Ẹ máa bàbá ìṣá, ẹ máa bàbá ìṣá, mi ò ní ju ẹ lẹ̀.
Àǹtí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Olóṣì olórí burúkú yìí, jẹ́yẹyẹ jẹ́ mi, mo dúró bẹ́ẹ̀ ṣe wò mí yìí, I'm a widow. Opó ni mí, ọkọ mi ti kú. Ọmọ mẹ́ta ni mo bí fọ́kọ mi. Bọ̀bọ́ yìí ó dẹ̀ fi lọ̀ mí, ó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, nǹkan báyìí báyìí, ìrànlọ́wọ́ ni mo bá lọ sọ́dọ̀ ẹ̀, jọ ọ̀rọ̀ mi lọ́wọ́ torí àwọn ọmọ mi. Àti jẹ́ àti mu àti lọ sí school kò easy fún mi.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bọ́bọ́ yìí dẹ̀ ni pé ẹ àfi tó bá ṣe kọ̀ pẹ̀lú mi, ó dáa, mo ti gbọ́ torí àwọn ọmọ mi. Ó dẹ̀ promise mi ní ₦20,000, 20,000. Nígbà tí ilẹ̀ mọ̀ níṣẹ́ ni wèrè yìí sá lọ, mi ò rí.
Ìwà ṣé ẹ ya wèrè ni? Ẹ wá ẹyọ ọkùnrin tí ó fi ń bọ̀ ọkùnrin lélẹ́yìn náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹgbẹ́ lẹ́nu sùn, ẹ lè fẹ́ ẹ lè fún lówó ẹ̀. Wèrè níyìn ni.
Ó yá, wèrè, ó gbé mi sùn, ó promise mi 20,000, why escape?
Ọkùnrin ní ó yẹ kẹlẹ̀ gbèmí gbọ́, mi mọ wọ́n rí.
Ọmọ ta mi rí, ọmọ ta mi tí bá ṣépè fún ẹ bá, ó máa lẹ̀ mọ́ ẹ ni.
Madam, mo mọ ẹ́ rí náà.
Tí mo bá ṣépè fún ẹ, máa lẹ̀ mọ́ ẹ pẹ́kípẹ́kí ni. Ìjọ bá gbọ́ mi jọ.
Lọ́ọ̀bà irú ìwọ mo rìn lé ní báyìí ọlọ́ọ̀bà.
Ó dà, ẹ wo nǹkan tí wèrè ní ṣé lè wọ 20,000. Èrò owó tó wà eléyìí ò lè ju 7,000 lọ.
Ẹ gba 500 tó jábọ̀ sí, ẹ gbà, ẹ gbà.
Ẹ ṣe farabalẹ̀ kí sáàchì ẹ wèrè.
Ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Irú ìwọ mo rìn lé ní báyìí ọlọ́ọ̀bà, irú alákòóbá ọ̀ lè lé báyìí.
Ìwọ ló máa lálàkóbá,
Ẹ ní sùúrù,
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, madam, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù.
ìwọ gan ló fẹ́ kó bá mi, ìwọ gángan ni ká ó lọ ṣe olórí burúkú.
ẹ kọ́ sí kẹ́kọ̀ọ́ wèrè lọ́jà àríwá àwòrán ní àbólóburú.
Tí ṣe wàyí, alájì ni mi, ẹ̀ẹ́dẹ̀ mẹ́kà lẹ́nu mi. Mo níyàwó, mo lọ́mọ ní, mo kì í ṣe ṣìnà, mo wàyí, mo kì í mo ò dó tẹ̀rì tẹ́ bá fẹ́ gbọ́.
Kò ní yẹ fún nǹkan tó sọ yìí. Ṣé báyìí ṣe ṣe náà kò tó bá tiẹ̀ ní. Ṣé nǹkan tó kọ́ yín ní àjèrè? Ẹ̀yin tí ẹ máa ń fi alájí olórí burúkú yín bá àwọn alájí gidi jẹ́rìí. Ayé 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 jẹ́ máa bàjẹ́ ni. Kí ló ṣe? Ẹ wo àǹtí, ẹ má bínú torí Ọlọ́run jàre. Ẹ wo, torí irú yín báyìí lọ́lọ́run ṣe dá wa yìí, mi máa sọ pọ́tẹ́ tó gbé mi ní fẹ́ kó fi títí ẹ bá wa kó bá wa ọkùnrin ẹ kó sí lọ jàre.
Nǹkan tó wà bí ò lè ju 7,000 lọ àbí 8,000.
Ẹ
Ẹ̀wọ̀n àǹtí ẹ̀gbà, okó tẹni ẹjẹ́ àánú yín ṣe mí.
Ẹ pélé wa fẹ́mi, ẹ pélé wa fẹ́mi.
Àti ẹ̀jẹ̀ máa bàjẹ́ ni àbọ̀ lórí burúkú ni ẹni ṣé tó gbọ́ mọ ẹ wò, ẹ gbà, ẹ fi máa tẹ̀lé, ẹ fi máa tẹ̀lé Àbọ̀ lórí burúkú ni ẹ kókó sí lọ́kọ̀ kọ́ wẹ̀rẹ̀ ẹ̀yin tẹ̀ bọ̀kùnrin jẹ́rìí tí jẹ́jẹ́ máa bàjẹ́ ni.
Olóṣì olórí. Ẹ ṣé o, ẹ ṣé gan ni.
Má máa sọ̀kò sọ́jà o. Ó lè bó onílé wọ́n tí a túbọ̀ tán.
Nice doing business with you.
Tábà ní ká wo bẹ́jọ ṣẹ́gun a ò dáná sunlé.
Business.
Because in 2 weeks time.
Tábà ní ká wo bẹ́jọ ṣẹ́gun a ò dáná sunlé.
In 2 weeks time, ẹ lè ṣe kankan bí báyìí mọ́.
Gentlemen, ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Mi ò mọ ojú yìí náà. Kí ni mo lè ṣe fún yín?
Ẹ ṣe kí ni? Ẹ mú àwa. Ẹ ajẹ́pẹ́ dayọ̀ mọ̀ nìyẹn. Ẹ mọ̀yàn rí. Ẹ dẹ̀ lè mọ̀yàn mọ́ láyé yín. Ó ti yé yín. Ọmọ onílẹ̀ làwa. A dẹ̀ máa introduce ara wa sí yín. Torí àìpẹ́ ẹ̀gbọ́n Yorùbá. Iṣẹ́ táwa dẹ̀ fi ń jẹun nìyẹn. Right wa la dẹ̀ wá gbà kẹ́ jáde kẹ́ fún wa now now.
Bó ṣe jẹ́ nìyẹn o, tẹ́ bá dẹ̀ fún wa lẹ́tọ̀ọ́ tiwa, ẹ máa po iyanrìn, omi àti sìmẹ́ǹtì bíbá, àní jẹ́ kí anybody ṣiṣẹ́.
Ajé.
Gentlemen, gbogbo àṣàmọ̀ tẹ́ ń pa yìí kò fi bí kankan kò yé mi because mi ò.
Ẹ má ṣe because. Ok, kò yé yín àbí? Kò tún ti yé yín náà pẹ̀lú ohun kan tí mo sọ inú àbí? Ó dà pé ń wo èṣù. Ṣẹlá wa tẹ́ ń wò yìí? Èṣù bí yìí làwa o. Ẹ ti yé yín. Tàbá dẹ̀ wọnú yín, nǹkan máa ṣe yín. Mò ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ tún pé gentleman. Irú ọ̀rọ̀ wèrè wo nìyẹn? Ọmọ onílẹ̀ làwa kẹ́ fún wa lówó. Ẹ̀mí ló ní mo fẹ́ introduce ara mi.
Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí n ṣe ń bíbà, everything mo ti ṣe, mo dẹ̀ ti gbé fún baálẹ̀, so ẹ jẹ́ ká fi.
Ọ̀gbẹ́ni, gbẹ́nu sọ̀hún pẹ̀lú orí burúkú, ó yá wèrè ni. Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lù náà. Ṣàngó ni baálẹ̀, Ṣàngó lèmi, mo lè bójú yàrá yà baálẹ̀ jẹ́ àtọ́jú yàrá yà bàbá bàbá tó bí ẹ lọ́mọ. Ó yá wèrè ni. Ìwọ sọ yìí pé Jamal orúkọ mi, Jamal ló ń pè mí lórí gbòòrò ayé. Wọ́n fún mi kí n máa sọ kí n calm down, mi ò sọ máa yé ayé kankan lèmi. Má sọ tó bá náwó sí mi, màá ní kàn gé ọwọ́ ẹ̀ dànù. Ìwọ ní kọ́ gbégbé ìwọ ní ká calm down. Ẹ ìwọ fún baálẹ̀ lówó, baálẹ̀ lówó, olórí burúkú máa ní baálẹ̀ kẹ.
Ó yá wèrè.
Wèrè tó lọ́gọ̀, ìkọ́ tó fìtì wèrè ẹ gbà mí, ìkọ́ fìtì wèrè náà.
Kò fìtì ẹ̀ náà.
Calm down.
Tó bá fẹ́ gbọ́,
Ohun tá ń ṣẹlẹ̀ tí ò ní ràn fáráyé, àìmọye ohun tá ń
tó bá gbìyànjú tó kọ́lé yẹn, nígbà mi fẹ́ sọ̀rọ̀ 200K ni màá gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú.
ṣẹlẹ̀ kájú òkùnkùn ni ó.
Sẹ́ẹ̀rì tẹ́ sọ̀rọ̀ fún yìí, ọkọ̀ ló ti gbọ́. Ṣé bá àwọn ẹ̀yà wèrè gan? Sáfẹ́ dàlú ma lórí ni. Èyí ra lè ó sanwó ẹbí, ó san gbogbo ẹ̀, ó tán, ó sẹ̀tọ́ ìtàn, àwọn alẹ́ yẹn àbí. In fact, ó yà mí lẹ́nu. Because eléyìí kẹ́tẹ̀ ìwà náà ọmọ yẹn, ó ga bí ìgúnnu kó báyìí, kò sẹ́pẹ̀ tí ò gbé baálẹ̀ sẹ́tán. Ó lófò ní baálẹ̀ máa ṣe.
Jamali.
Yes.
Ọjà kòtò ni, ọjà kú ni, ẹ wo, ẹ sá mọ̀ sí yọnu.
So ẹ kọ́ àwọn tó order o, because if not, máa kọ́ ọlọ́pàá, máa kọ́ àwọn sójà sórí ilẹ̀ yẹn o.
Ó ti yé mi. A ti ń bẹ̀ yín, a ti bẹ̀ kẹ́ mọ́tò bínú mọ́.
So
Lóòótọ́ lè ra lẹ ti gba rìsíìtì lọ wa.
mi ráyè jagajaga o.
Ṣùgbọ́n fẹ́ ya wèrè ni. Ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run. Bọ́ ẹ tẹ́ wá sọ ìbálẹ̀ ti gbọ́ sọ gbọ́ mi náà tún lù yìí sọ̀rọ̀ mi yé yín, tí bá ti gbọ́ bálẹ̀ lọ gbọ́.
Ọmọ ajá yẹn kò mọ́kàn rárá tọ̀.
Eh? Are you for real? Yes. Ah, ó ta fọmọ bí ń tún yẹn o. Anyway, kò tẹ́ ṣe yẹn ló bá èmi báyìí. Ó ń lá àwọn bọ̀bọ̀ tó ń play snooker ń bẹ̀ yẹn. Target mi wà láàárín wọn. Tó bẹ́ẹ̀ mi báyìí ni, jẹ́ ká ṣe fàájì náà.
O ṣe baby.
Kò possible.
Mama, ó possible. Bad market ni bèbí láàárín wa.
Ẹ wo mama tí bad market burúkú ni. Ṣáà tí wọ́n pé tá a bá wà ní joint, táwọn guys bá wá, tá a máa bill wọn ní 30K, but òun máa bill wọn ní 10K, 7K. Ẹ ṣé mo pé ó ń ridicule wa ni?
Joint ti ẹ̀dá tá a bá wà ní club níbi táwọn big boys wà tó yẹ ká máa gba 50, ká máa gba 100, Bíntù máa gba peanut lọ́wọ́ wọn ni.
Ẹ wo, èmi máa tẹ̀rù bí n pé bọ́tẹ̀ ṣe mu láàárín wa. Mo rò pé good luck ló ní, àṣé pé ó tẹ̀ reduce price ẹ̀ ni.
Ẹ̀ẹ́n. Àṣé àkóṣìbérò ní gẹ̀ẹ́ yẹn.
Tẹ́lẹ̀ nǹkan.
Tó kó tiẹ̀ wá bá yín ni. Ṣé kò mọ̀ pé team yìí expensive team ni? Kí ló dé? Ó wá kó cheap life ẹ̀yẹn wá síbí sínú team yìí. Kò lè possible now. Ah ah. Kí ló ti rí wa sí? Ah, ah. Ṣé kò tiẹ̀ rí ìdúró wa, kò rí bá ṣe rí ni, kó tó wọ ọbẹ̀ gan, ṣé kò mọ̀ ni? Okay, no problem.
Alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Ẹ̀yin ẹ má worry, ẹ̀yin ẹ máa ṣe tiyín. Bí ṣe wà expensive yẹn ló dáa o. Ẹ má jẹ́ ká máa fojú ọmọ gọ́tà, ọmọ aláta yẹn wò yín o. Ẹ máa ṣe tiyín, mo mọ̀ nǹkan tí màá ṣe sí.
Ẹ wo, mama tèmi ti lápọ̀ìntmẹ́ǹt ń tèmi.
Ah, mo jẹ́rìí ẹ̀ tí ẹ̀ ń waste time.
Èmi gan jáde láìpẹ́ yìí.
Ò ṣe.
Mama T.
Yes, darling. Ẹ má worry, ẹ
Kò sẹ́ni tá a bẹ̀bẹ̀ fọ́mọ pàpà ńlá gí.
Kára ó le.
Wọ́n ṣe ń bọ́ nínú ìkan náà ń kó sínú ìkan òwe ayé.
Kára ó le ọkọ ẹ dákun, sẹ́ẹ̀rí tí àbá tí ìwà egbò dẹ́kun fún Jamali àtàwọn ẹ̀ṣọ́ káàkiri, àwọn dòǹgárì tọ́ọ̀gì tí wọ́n jọ ń kó káàkiri inú ìlú yìí, wọ́n ó tún ìlú àlórí o. Nígbà bá talẹ̀ tí wọ́n gbàwé ẹbí, tí wọ́n gbowó ẹbí, tí Jamal bá bẹ̀rẹ̀ sí dọ́wọ́ wọ́ àtàwọn gáǹgì ẹ̀, olúwa mi, ọ̀rọ̀ yìí ẹ ti ń wò bí ẹni kí bóyá kò kàn yín o, ó sì kàn yín o.
Bẹ́ẹ̀ ni baálẹ̀, irú ẹ̀gbin oníyọ̀rọ̀ wo rèé kí baálẹ̀ mọ́ talẹ̀, kí jà máa lé àwọn òṣìṣẹ́ kúrò lórí ilẹ̀ pé tí wọ́n bá fóun lówó wọn ò ní ṣiṣẹ́? Ẹ ṣé baálẹ̀ ló wá ń talẹ̀ ni àbí jàmá?
Èmi máa kò tiẹ̀ sí ọ̀rọ̀ náà.
Ẹ fi èdè nu torí tọmọdé ò bá mọ̀wé lówe tí ò mọ̀wẹ̀ lọ́wẹ̀, á gẹ́gẹ́ bí àgbàlagbà á já òwe lọ́tún, á já òwe lọ́sì, á wà fi kàn. Àbánú àbábọ̀ àlọ́ mi wá ni pé ẹ bá ránṣẹ́ sí Jamal kó wá fojú kàn mí láàfin.
Abántàwọ̀ àjòyè, ẹ̀yin lọ́kọ̀ ìlú, ìlànà ìlú.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ẹ̀rí tẹ́ bá ní ká máa rán àwọn ọ̀dọ́ àbámọ̀ kan sí Jamali, ó lè mọ́kọ̀rọ̀ ẹ̀kún o. Lẹ́kùn, ṣé mo lè fúnra mi lọ?
Ọ̀tún.
Ẹ́.
Kò burú.
Èmi àti alóòlù àjọ lọ. Ó yọ iyún nǹkan. Ẹ dákun, ọkọ ìlú, ẹ mọ̀ mí o, èmi olùkúgbò mọ̀ ráàyè ọ̀tẹ̀. Tí n bá sọ̀tẹ̀ ọ̀tí ọ̀ padànù ni. Tí n bá pàdé Jàmáàtì àbí kílẹ̀ ń pè lójú ọ̀nà àbí ilé ọ̀dọ̀ ẹ̀, tí n bá sọ pé ọkọ ìlú ń pè é tó fẹ́ rí mi fín, yọ kàdánwò látara mi o. Torí ń dira lọbẹ̀ ni yọ ẹ mà mí o.
Ọkùnrin kàkà kí.
Ẹ mà mí o.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀. Ọ̀tún, ẹ jẹ́ ó débi ná, ẹ gbé débi ná ká tó mọ irú ìgbésẹ̀ tá a gbé lórí ẹ̀.
Yóò débi pẹ̀lú àṣẹ mi, pẹ̀lú àṣẹ mi ni.
Ẹ ó yá.
Ẹ wo Mama T, ṣé gbogbo owó tó wúrò tó kó wa báyìí kò tiẹ̀ yé mi rárá. Èmi mú lára mi náà. Yes! Ẹni tó bá dẹ̀ wù mí ni mo lè gbára mi fún. Tó bá wù mí, mo lè ṣoṣo free. Kò káyé, kò kọ́ anybody.
Hey babe, ó kàn wá o. Ò ń bọjà jẹ́ gidi fún wa ni, and má gbàgbé pé team kan náà lájọ wà. Kò ní dáa kó máa fi ojú ebìnà olóṣogbo gbogbo àwa tó kù. Tá bá bẹ sọ́ọ̀nsìn, wàá máa ran ojú, wàá máa ran ojú òṣì.
Ṣé ò wọ wèrè? Ẹ́ ṣé òun wá state mi ni? Èmi àti ẹ ṣáwa nú ẹgbẹ́ ni. Oh, nítorí pé àtijọ́ wà nínú team kan náà ló ṣe feel pé o lè máa rú sí mi, o lè máa sọ̀rọ̀ sí mi bó ṣe wù.
Wọ́n ọ̀gbẹ́ni Bọ́lẹ̀ ń bẹ̀ pàṣẹ ọkùnrin níbẹ̀ mọ́. Jẹ́ kí n sọ fún ẹ, age is just a number.
Achievement ló matter jù, torí ẹ̀ la ṣe ń bẹ sọ́ kò lè mówó délé.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ gbọ́dọ̀ jọ. Èwo ni gbogbo owó tòwó tó ti gbogbo yín sọ báyìí? Ẹ dẹ̀ fún mi lọ́rọ̀ sọ. At least èmi ṣì ní head of this team. So ẹ fún mi lọ́rọ̀ sọ, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ó gbọ́ mi náà. Ẹ dẹ̀ mọ ẹnu gbogbo yín ṣọ́ ẹnu ẹ ń ṣọ́ ẹnu sí.
Well done, well done, nice one. Mo rí i pé ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu gbogbo yẹn, mọ̀rọ̀ sọ dáadáa. Good. Mama T, ṣé mo wí pé ẹ̀yin lè fún àwọn ìpèkéré yìí ní ọ̀rọ̀ sọ? Ẹ̀yin lè fún ọlọ́rọ̀ sọ náà. If not, àwọn ilé àmà sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà. Ẹgbẹ́ ń bíbo, kí ló fa gbogbo bullshit yẹn? Anyway, ẹ jẹ́ kí n já yín sí tán. Ṣé ẹ bẹ ṣe ń wò mí yìí? Sínú olóṣó lèmi o. Mi ò gbéṣẹ́ rán yàrá ya anybody. Bí mo ṣe wà yìí, mo lè survive on my own. I don't need your team. I don't need any of you. Okay? Tẹ́ bá lè try kẹ́ excuse me. Oh, eré lẹ pè ṣá.
Ah, ìwọ Ọlọ́run, irú ayé wo ni mo wá yìí? Mo bímọ méjì, ìkan ò gbé kan bí òwú jàǹgbò, ìyẹn Jàmá. Ojoojúmọ́ ló fi ń dà lóru kiri. Bákan náà ni Bíntù, Ìyẹn sọra rẹ̀ di ajá ìgboro. Tí n bá wá ń lọ lọ́nà, àwọn èèyàn á wá máa nàka àbùkù sí mi. Ṣé èmi ni mo wá ṣẹ̀ ni àbí ìyá wọn? Nítorí kàkà kó sàn lára ìyá àjẹ́ wọn, ojoojúmọ́ ló ń peléke sí i. Ṣé kì í ṣe wàhálà àwọn ọmọdé yìí ló máa pa mí báyìí?
Daddy, ṣé kò ń ṣe ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n mi ló mú kí ìrònú sórí àgbà yín kodò báyìí? Àtàárọ̀ mo ti ń wò yín láti sitting room, mo rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé mo pé àgbàlagbà ni yín?
Ṣé mi lóore?
Sir?
Ṣé kò tó torí? Mo béèrè ní kí èèyàn bímọ méjì, kó má mú inú mi dùn látàárọ̀ dalẹ́. Kí wá ní ìwúrú ẹlẹ́wọ̀n mi tó ń sago mọ́wọ́? Ká tẹ̀ dúpẹ́ pé ìwọ wà ń bẹ, ìwọ ni ìdùnnú mi, ìwọ láyọ̀ mi. Nǹkan tí mo fi ń dunnú nìyẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ò mọ̀ pé èmi kọ́ ni mo bí ẹ, pé ọmọ àbúrò mi ló jẹ́. Gbogbo ìgbàgbọ́ wọn ní pé èmi tí mo bí ẹ ni. Tó bá jẹ́ pé àwọn ayé mọ̀ yìí pé èmi kọ́ ni mo bí ẹ, pé àwọn méjì yẹn ni ti tèmi, kí láyé ò bá máa sọ sí mi? Ìrònú mi ò bá pọ̀ jù báyìí lọ. Ṣe mí lóore. Wà á jèrè àwọn ọmọ ẹ. O ò ní ṣubú dànù. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó bá ń wá á tó ẹ lọ́wọ́.
Àmín.
Wà á pàdé àlànà.
Àmín.
Bó ṣe wá dùn mí nù yìí, ṣe mí lóore. Ọlọ́run á dùn ẹ nù.
Àmín.
Ó ṣe, torí pé ọmọ dáadáa ni ẹ.
Yes, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan.
Yes, sir. But síbẹ̀síbẹ̀ daddy, ṣé mọ̀ pé àgbàlagbà ni yín? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ká kárí bọnú kò tán ṣòro. In fact, ìrònú gan ò san gbèsè. Èmi feel pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àdúrà la lè fi tì í. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á yí wọn padà. Ṣé ti gbọ́?
Àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tí ò ní ràn fáráyé, àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tájú òkùnkùn ni ó. Àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tí ò ní ràn fáráyé, àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tájú òkùnkùn ni ó. Eléyìí máa ń ga ó lójú adarí òru, àdàbí dán àdàbí bí lójú adarí òru, àfi bí ìjọre àfojú jọbí kò yẹ nìkan o.
Àbáyọ̀mí, dúró, kí ni mo wò létí ẹ yìí? Okú yẹn ní ìṣe tí yọ mí láì kí n ṣobìnrin. Ṣé bó ṣe dé ìlú òyìnbó báyìí ó lọ sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì ni? Ìwọ odidi ọmọ mùsùlùmí. Ẹ kí ni ìtumọ̀ eléyìí?
Kí lẹ fẹ́ kí n ṣe báyìí? Ṣé kí n yọ ọ ni mọ́?
Èmi ìfẹ́ ni. Sórí kò má ní bó ṣe wọlé, màmá ẹ fi jọgbọ́n pàdé ẹ̀. Tá a bá ti wọlé, jọ kó bọ́ ọjọ́ kọ mi, ṣó ti gbọ́?
Okay, kò sí problem.
Máa bọ̀, kó má ní jọ̀gbọ́n ni mo kọ́kọ́ fi.
Mọ́mí o, ẹ kú lédè ọmọ yín. Èyí pé mo rẹ́rìn lẹ́nu yín báyìí nìsín, ọkàn yín ti balẹ̀.
Ah!
Àbáyọ̀mí o, Àbáyọ̀mí o.
Ó balẹ̀.
Ìwọ, mò ń bọ́ jẹ́ sáré gbé báàgì kan tó kù nínú mọ́ kí ká màmá lọ gbé báàgì lọ, mo bọ̀.
Àsìkò jàmáà láwa yìí, ẹ jẹ́ ká máa gbádùn lọ. Ẹ̀yin tèmi, àsìkò jàmáà láwa yìí, ẹ jẹ́ ká máa gbádùn lọ. Gbogbo ọmọ oró pátápátá a ti gbà fún jàmáà ọ̀gá wa ni.
Bẹ́ẹ̀ ni ó ṣe ọmọ ẹ̀.
Yé ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, kọfáàmù ní
Jàmáà ní sẹ́, àfúnilóúnjẹ máa wo bẹ̀. Bàbá bàbá,
Apàtì wèrè ọmọ ìpè
àpàtì wèrè o.
wàá ṣe
náà.
Ọ̀gá tó bá lọ tó bá bọ̀ o,
Àbárèrè
é, ó pọ̀ pọ̀ pọ̀.
ìwọ máa ní kéèlè sí lọ́nà o.
ajé
Ah, wàláì.
Ọ̀gá mi ò ní kéèlè sí lọ́nà o.
ó pọ̀ gbé fún
Ẹ
Àmì
ọ̀gá ọ̀gá.
jàmáà ní sẹ́, gbé fún un.
o.
Á dáa fún ẹ̀wọ̀n ọmọ ẹ̀ wàá ṣeré. Jàmáà bàbá bàbá gbé fún un.
Já máa gbówó ọmọ yẹn sẹ́.
Àṣírí ọmọ
Ah,
Ọ̀gá mi.
ọmọ ọba.
Èèyàn kan bíi thousand rẹ o, jàmá àná sọ, ọ̀gá tiwa ni, kò sáwọn náà mọ, ta ló ń wú, ta ló ń bẹ́.
Ọkọ̀ bí 100 million.
bàbá
Èèyàn kan bíi
Ọgbẹ́ yìí
bàbá bíbá
mílíọ̀nù ó ṣe jàmá ọ̀gá tiwa.
gbé fún.
ó ṣe jàmáà ní sẹ́, àfúnilóúnjẹ máa wò bẹ̀.
Jàmá rẹ o, jàmá rẹ o, ọ̀gá lójókòó.
Ah,
Kò ní yí ọwọ́ sí dákẹ́ orin tó nǹkan yìí. O ò ní jèrè bó ṣe wà yìí.
Bàbá olóyè, kí ló ṣẹlẹ̀ tó ń rà ń gbà yín? Bàbá olóyè, kí ló ṣẹlẹ̀?
Ṣé kí ló ṣe ẹ ṣó rí wa?
Orí ẹ dàrú ni.
Ṣé mo ní kó dákẹ́?
Ọ̀yá dákẹ́ mọ́ palu.
Àwọn èèyàn kan bíi 30 rẹ o, èèyàn kan bíi 50 rẹ o, èèyàn kan bíi thousand rẹ o, èèyàn kan bíi
jàmáà ti pàṣẹ.
Ọlọ́.
mílíọ̀nù rẹ o.
Ọ̀yá dákẹ́ mọ́ palu.
Àsìkò jàmá aláwà.
Àbọ̀ ayé ò ní dá mo ní kọ́ palu.
Bàbá olóyè, kí ló ṣẹlẹ̀?
Olóyè.
Àbọ̀ yá wèrè.
Máa yìí súnmọ́ yìí kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ yàn ní abẹ́ yá wèrè ni.
Èwo ni wèrè ẹ fẹ́ torí mi ni?
Irú pálapàla wo lélẹ̀? Ẹ máa wojú o, ṣé o ti dà bẹ́ẹ̀ náà ni?
Sọ ya wèrè ni.
Kí ló dé gan?
Sọ ya wèrè àbọ̀ dá àmọ́ ni.
Ó láwọn tí mò ń pọ́nlé mọ́ yín lára ta lẹ́yìn pẹ̀lú lẹ̀kẹ̀ ọrùn yìí.
Wọ́n mi kó pàpà lọ́rùn mi ilẹ̀kẹ̀ rè.
Máa ń pa òfò tó máa pa yín nìyẹn sùn sẹ́yìn.
Ṣé ẹ mọ̀ pa àgbèrè wa wá bá yín láàfin? Jẹ́jẹ́ wa la jókòó bíbẹ́ ti kọjá yẹn yìí o.
Ẹ ya wèrè ni. Kọ̀mọ̀ ní dáa fún yín o. Ṣé ẹ dá àmọ́ ni? Ọ̀tún ló dúró yìí, olóyè tí òkú méjì nílùú. Tẹ́ ẹ bá ń gbọ́lùkù gbọ́mọ̀ ráyè ọ̀tẹ̀ mi òkè méjì. Àwa dé bí ẹsẹ̀ ẹsẹ̀ rádaràda ẹsẹ̀ bí iṣẹ́ inú òjò. Ìwọ ń pẹ́ ń jà máa wà á jákú ní bó ṣe wà yìí. Mi ò ní jèrè ẹ. Nítorí òní tó sẹ́nu ẹ láyé.
Olóyè ọ̀tún àbí kí ló ń jẹ?
Kí ló sọ? Sẹ́mi ni ó àbíyẹ́.
Mo ní sórúkọ ẹ nìyẹn.
Ó àbíyẹ́.
Kò ní dáa fún ẹ.
Kò ní yí bàbá ilẹ̀ yìí. Mo sọ. Ẹ wá máa gbọ́ o. Tẹ́ ẹ bá gbọ́ tẹ́lẹ̀, ó yẹ kẹ́ ẹ ti gbọ́ báyìí. Baálé ọkọ ìlú oníkẹ́ tẹ̀lé wá sáàfin báyìí, wọ́n fẹ́ rí yín.
Kò ní dáa fún wa àti ìbálẹ̀ àti.
Àṣẹ wà bí tireke.
Ìlú yóò ní jèrè ẹ.
Àṣẹ.
Èmi kò ní jèrè ẹ.
Àṣẹ.
Ìwọ lórí burúkú máa ṣàǹfààní. Ó mọ mi ni èmi jàmá. Èmi ọba ìlú kan tó ju baálẹ̀ lórí burúkú wá kí baálẹ̀ nìkan wá pè mí wá.
Ní baálé ọkọ ìlú, wọ́n ní àjọ máa bọ̀ báyìí báyìí báyìí.
Ta ló gbàkún sí pẹpẹ yóò lọ́rùn?
Kò yé mi o.
Ìyálòde yín máa ń ṣe èrè kẹ. Ẹ ń ṣe é ní abẹ́ ń ṣe èrè. Èmi jàmá mà ní. Olórí burúkú ni bàbá mi. Ìyá mi òfò ló ṣe. Wọ́n wá bí ọmọ àdánù.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dàbí kò tí ì yé wọn. Ojú tí mo fẹ́ dì báyìí, tí n bá ka márùn tẹ́ bá dìde, ẹ mọ̀ kí ni máa jó láàrin ogun bẹ́ẹ̀ o. Ó yá máa kà á. Tí n bá ka márùn máa ka yà lóde. Èmi o.
Tẹ bá dúró máa kọ́ bọ̀ nígbà tẹ dárúkọ rẹ̀ sí lára bólú kúkú yìí.
Ìyálóde, kí ló dé?
Baálẹ̀, ah ah, baálẹ̀, ọ̀hún ò fara wọn o.
Kí ló fariwo?
Olórí burúkú lọmọ jàmá yìí o. Ah, kódà kò sí tí ò fi wáwé. Ìyí tí ò fi wáwé tán kò sí.
Jamal, Jamal,
Ṣẹ́rí tó mú ìgò tó fọmọ́lẹ̀ báyìí pa. Ah, ọ̀tún òdùn ọmú nọ́mbà. Eré tètè tètè ní orí yóò dílé ni.
Jamal fọ́gò.
Ah,
Kí ni ọmọ yìí fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá láàárín ìlú? Irú ọmọ wo leléyìí o? Ẹ ń bọ́ ló ti dá wá.
Ah,
Tí o ọ̀tún ọ̀tún bàtàlà.
Bàtà bàtà ẹ tí ẹ rí mi ẹ̀jẹ̀ abọ́ọ̀lù. Bàbá òun ọ̀rọ̀ gbọ́.
Ń dá o. Òun náà ni ìyálòde ń sọ fún mi sìn.
Ṣé ẹ rí bàtà dùn? Ibi tí ẹ̀kọ́ tiẹ̀ tó ń kọ́ ló máa ń kira wọn tó gbé léré síwájú ọlọ́tí. Mo bá kọ́kọ́ sàkísàn àwọn gẹ́gẹ́ bíi pé ọ̀tún lù ọ̀pá àdúgbò ni. Àti mo kán ló lù ní. Lọ́ba di pé náà fara ya pé ọ̀tún ni mí, ọ̀tún lu ẹ̀mọ́ mi ni. Ǹjẹ́ baálẹ̀ ní kẹ́ tẹ̀lé wa o, ó láì baálẹ̀ ò ní dáa. Baálẹ̀.
Ayé baba ńlá baba rẹ̀ ò ní dà.
Kára ọ̀rọ̀ bílẹ̀ ń sọ o, kì í sọ̀rọ̀ tọ̀hún yẹ o. Ẹ bá sọ lè lọ yẹ fìlà òní délé lórí yín o.
Èmi Jamal
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
N bá sọ pé ìyálóde n fẹ́ ka márùn-ún kó mọ bá ń ka, n bá dijú pé kí n ṣe bí alágbára. N gbọ́gbọ́ pọ̀ ẹ̀kan mọ́ka.
Kódà kò pé márùn-ún. Wàláì.
ọfọgò.
Wọ́n fẹ́
Ah.
ó ti sú mi, ó ti sú mi.
Kí ni ọmọ yìí fẹ́ sọra ẹ̀dá láàárín ìlú yìí? Tó fẹ́ tú ìlú mọ́ mu lórí ni? Bó ti wù kó rí ṣá, okùn ní gùngùngùn kó má débi tó ti ṣàn wá.
Àbáyọ̀mí, Ọlọ́run ni ò jẹ́ ọkọ ọ̀yẹ́.
Mami.
Ah, alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Ọlọ́run ṣeun. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó rọmọ mi láyọ̀ àtàlàáfíà. Ah, tó bá mọ bínú mi ṣe dùn tó báyọ̀ mi ti ṣe kún tó.
Alhamdulillah.
Pẹ̀lẹ́, kú ewu ọ̀nà. Báwo lọ́hùn?
Àlàáfíà mọ́.
Ọkọ mi.
Àlàáfíà. Yeah.
Ẹ̀gbọ́n mi, ẹ rí i pé inú mi kan dùn látàárọ̀. Tẹ́lẹ̀ báyìí wọ́n ti ṣe kó sókè pé kẹ́ máa lọ gbé akátá wálé. Ah! Ẹ̀rù ọmọ ẹgbẹ́ o, àmọ́ ẹ̀ tó bá gbé ẹ o.
Ọmọ, stop kidding na, kò possible na. Ah, mom, àjò lè dùn títí ká gbàgbé ilé now. Sure, we come back home.
Àbáyọ̀mí, ó jẹ́ má daṣà lé wa lọ. Irọ́ ló máa pa. Ìgbà wo lèmi àti ẹ jókòó tá a sọ̀rọ̀ tá a ṣe kí ẹ débi pé mo wá ń sọ wípé ẹ kó má gbé akátá wálé? Ṣé bẹ́ẹ̀ mi lèmi bí ẹ? Mo dẹ̀ mọ ọmọ tí mo bí, mo mọ̀ wípé ó mọ ohun tí mo fẹ́. Ah ah. Àbáyọ̀mí, mo jẹ́rìí ẹ, má dá lóhùn. Kò rọ́rọ̀ sọ ni o.
Ẹ kàn má dá lóhùn. I'm really happy being at home.
You're welcome.
No, inú mi dùn gan. Ah, look at mom. Ah ah.
She's 16.
Ẹ tẹ̀fẹ́ darúgbó mọ́.
Ẹ̀gbọ́n ṣe dàbí ọmọ 16 years.
Ẹ máa tàn mí àtẹ̀gbọ́n àtàbúrò.
Yeah, Mom, really, you are just looking young. You're looking sweet.
Thank you. Thank you.
Alhamdulillah, Mom.
Alhamdulillah. Alhamdulillah.
Mom, ah, inú mi dùn gan.
Yes.
Tí mo yẹ dé yìí, Nàìjíríà ti change gan. Ẹ̀yin tẹ́ wà nù Nàìjíríà gan. Look at you, look at baby sis. Ah ah, everybody come change ojú everybody fresh, man. Ah.
Àbáyọ̀mí.
Eh?
Àfi kéèyàn fìrẹ̀ lọ́kàn balẹ̀. Nǹkan kò change o.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá ń gbọ́ ìfọ̀kànbalẹ̀ ló lè ṣe. That is the spirit, ìfọ̀kànbalẹ̀.
Ah, okay.
Ó
Oh.
àfi k'Ọlọ́run ṣàánú wa.
Ah, anyway, alhamdulillah. Mom, mo rò pé tó bá di ọ̀la, bóyá kí n lọ sórí ilẹ̀ mi yẹn, ká lọ ṣe one or two things now, àbí?
Ah, ah, Àbáyọ̀mí. Ó wọlé nírọ̀lẹ́ yìí, mo sì ló fẹ́ lọ sí orí ilẹ̀ lọ́la. Àwọn ah ah, pẹ̀lú gbogbo wákàtí tó fún wa lófurufú, ó fẹ́ mọ nǹkan. Fara ẹ balẹ̀. Sórí nǹkan tẹ̀mí ní kò ṣe ló ti dé láti ṣe. Mi ì fẹ́ kílẹ̀ yẹn wà ń bẹ̀ títí ni. Àná dẹ̀ lójú mẹ́wàá kó lè dàbí ojú ẹni. O mọ̀ pé tó bá jẹ́ pé mo ní kó send owó ni kí èmi máa bá construction yẹn lọ.
Oh, sure.
Ó lè dé stage kan kó sọ pé à, mummy ò fẹ́, ò like ẹ̀, á di nǹkan tá a máa máa bí wó ni mo ṣe ní kó kúkú wá.
Oh, sure.
Tó bá ti sọ nǹkan tó fẹ́ gangan láti bẹ̀, ó lè padà. Once picture nǹkan tó fẹ́ bá ti wà ńbẹ̀, èmi á continue.
Oh.
But ṣé o wá rí ní tó ti dé ìfarabalẹ̀? Ìbá jẹ́ pọ́jọ́ 5 ló tó rest. Ìbá jẹ́ wípé a week ló mọ̀ pé yes, o ti rest, o ti wà okay. A lọ sórí ilẹ̀. Kí ló ń kọ́ ẹ lójú? Ilẹ̀ wà ńbẹ̀.
Mummy, mummy, ṣé ẹ rí? Òótọ́ nìkan tí ẹ̀gbọ́n mi sọ, lóòótọ́ kò sígbà tí a daṣọ tí àrílẹ̀ fi wọ́, but ẹ mọ̀ tá a bá ṣe ní time tó ṣe kìíní, but since tèmi wà around then, ẹ má worry, máa tẹ̀lé wọn.
Ṣálúwà mi complain wípé àti lọ. Òun lèmi sọ pé kó tí ẹ pé kò sí nǹkan tó fẹ́ rush láti lọ síbẹ̀ fún un.
No problem, Mom. Kò sí wàhálà, nǹkan tẹ́ bá ti sọ. No problem.
That's nice.
Thanks, Mom.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ṣé gbogbo jókòó tá a jókòó yẹ kó bá lọ́mọ méjì kọ́ lọ tú ẹrù. Ṣé rí pink box yẹn?
Wá, kí ló ń ṣe ẹ́ náà? Èwo ló wá fẹ́ kí mummy mú? Come on, stop it.
Èmi ò ní ẹ má tẹ̀rù. Ẹ bá sá pé ẹ fẹ́ fi alẹ́ yìí tú ẹrù títí dáàárọ̀ ọ̀la. First thing first. Ojú mi ò tó ọ̀hún. Mi ì mọ iye irun tó ń kí lójúmọ́. Ohun tó bá sọ fún mi ni mo gbọ́. Bóyá ò ń jẹun lọ́hùn o, bóyá ò ń sọ pé o mọ̀ lọ. Ṣùgbọ́n ní tó ti wá, gbogbo wákàtí márààrún ẹ ló máa máa pé títí dìgbà tó fi máa lọ. Kẹ́ ẹ tó lọ tú ẹrù, madam. Àkọ́kọ́ ń lọ kírun.
Okay, Mom.
Mummy, ẹ wo, màmá wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Ẹ kọ́ lọ kírun.
Akínlábí, Akínlábí, ah, hey, ṣé irú àfojúdi wo ló ń ṣẹlẹ̀ yìí? Ó pọ̀ òrí ni àbí ó pọ̀ gbọ́ gbogbo ohun tí ọmọ ẹ̀ ń ṣe láàárín ìlú yìí? Àbáfojúdi ni.
Ọkọ ìlú kò gbọ́ kí ni, kò rí kí ni.
Ń dáhùn.
Ṣé bó tọmọ ẹ̀ bá gbà wọn jọ ń nà ni? Bàbá ẹ̀ka ló bímọ àká. Bẹ́ẹ̀ mi ṣe wà olùkúgọ́ mọ̀ra yìí ọ̀tẹ̀. Tí èmi bá kọjá bọ̀gùn lóru tí màá fẹnu kájá òun kò bọ̀gùn kọjá jẹ ni. Èmi ò ní téyín ká kí n máa fi kí n àì téyín ká là ń fọ́ bò. Olójókòó yìí ẹbí léèrè ọmọ rẹ̀ ọ̀rọ̀ kọ̀ ń gbọ́ dìlífà. Sọ ẹ̀ kó rí bẹ́ẹ̀, ọmọ ọ̀kọ́ ló ń gbọ́ orúfin. Àwa wí ẹwà rẹ̀ bí ara èbó owó òòlù àná ń dáná. Ebe mo ṣe rí
Ẹ bẹ̀rù Ọlọ́run ṣá.
lọ́nà wo?
Ẹ ṣá bẹ̀rù Ọlọ́run. Ẹ wò ó baálẹ̀, àgbà yín á dalẹ̀ o.
Àṣẹ,
Lágbára Ọlọ́run, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
àṣẹ,
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
àṣẹ,
Ẹ jèrè àwọn ọmọ yín o.
àṣẹ,
Mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀.
àṣẹ.
Ọ̀tún,
Mo wà ń bí.
ó máa jèbù rẹ ni. Mo máa bẹ̀ yín náà ní pé kí ẹ fọwọ́ wọ́nú. Ẹ má bínú. Ìyálóde, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ẹ wo bàbá Jàmá, onílùú òní lajú ẹ̀ lẹ̀ kí ìlú túmọ̀ lórí o. Kẹ́ ẹ bá ọmọ yín sọ̀rọ̀ ibi tó ti ń gbọ́ ni. Ah, Ọ̀rọ̀ eléyìí ò ṣe pẹ̀lẹ́kùtù o, kò ṣe fún, kò yẹ gbójúbọ̀rọ̀ fún rárá.
Gbogbo ìlú ló mọ nǹkan tí Jàmáà ń ṣe. Etí èmi gan ti kún nígboro. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká bímọ tápá wo ò ní ká. Baálẹ̀, kí ni mi ò tíì ṣe lórí ọ̀rọ̀ Jàmáà? Níbo ni mi ò tíì fi ẹsẹ̀ mi méjèèjì tẹ̀ lórí ọ̀rọ̀ Jàmáà yìí? Ṣùgbọ́n ibi tí gbogbo àdánwò yìí ti wá kò yé mi fún ara mi tí mo jókòó yìí. But nísìnyí tẹ́ ti wá pè mí lórí ọ̀rọ̀ ẹ̀, baálẹ̀, mo fẹ́ fi dá yín lójú wípé èmi náà wá bá Jàmáà sọ̀rọ̀, màá gbé ìgbésẹ̀ tó nípọn. Màá make sure yìí pé Jàmáà tọwọ́ ọmọ ẹ̀ báṣọ.
Ṣe rí gbogbo bí wọ́n ṣe ń gbọ́rọ̀ tí wọ́n ń lé kalẹ̀ yìí, kí ẹ̀ fẹ́ máa fọwọ́ máa bí ó fẹ́ máa fọ̀rọ̀ nù wá. Sọ̀rọ̀ mi yé yín, ẹ sọ pé ọmọ ọ̀tọ̀ bọ̀sọ̀, ọmọ ọ̀tọ̀ bọ̀sọ̀, ọmọ ti bà nǹkan jẹ́ jìnnà, ọmọ ẹ̀ ń bàlù jẹ́, ọwọ́ ń sọ̀rọ̀ bí ẹni pé bóyá wọ́n fún Ọlọ́run ǹjẹ́ máa lè o òkè náà ọ̀rẹ́ mi ò ká o. Ẹ̀ẹ́dọ́ kan ṣé èrò pa àgọ́ ni, sọ̀rọ̀ pa àgọ́ ni, báàlì ọ̀tá lẹ̀ tán, ọmọ bọ́ọ̀lù àtúnlẹ̀ta ìtàlẹ́ fẹ́ gbọ́ o, ọmọbìnrin nínú ìlú US, ọmọkùnrin o.
Ọ̀tún.
Ẹ ká sọ délẹ̀ o.
Ọ̀tún.
Mọ̀ ń sọ̀rọ̀ o.
Ọ̀tún.
Ẹ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ti sọ pé kẹ́ bá mi dáríjì wípé kò ní ṣerú ẹ̀ mọ́. Wọ́n yín lè bó àgbà o. Ẹ má fi ọ̀rọ̀ nù mí mọ́ jẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ti sọ yìí pé màá bá a sọ̀rọ̀, ẹ máa rí yàtọ̀. Níbo la ti kí là ń sọ kí níbo lẹ́yìn tún ẹ wà wà sẹ́yìn ni.
Ẹ wà sẹ́yìn, èmi jẹ́ bí rẹ̀. Ẹ mọ́ tẹ́ máa sọ níbi tá a bá rọ̀ dé yìí o, tí ẹnu ẹ̀ bá bímọ, ẹ dákun, kí láǹfààní wọn tó kó àǹtọ́ ya wèrè èyí tó kú pa ẹnu ó bá ẹnu jẹ́ ni kọ́mẹ̀ wá kú gan ká sunkún ẹnu lù pé ọmọ ẹ̀kú. Ǹjẹ́ ẹ̀sìn gbádùn ayé? Sẹ́ẹ̀sìn gbádùn ayé?
Ẹ níbi tẹ bá dé yẹn.
Pé kí ni? Pé kí ni?
Baálẹ̀, ẹ̀yin ni mò ń tijú ẹ o.
Ẹ ṣe sùúrù.
Ẹ̀yin gángan ni mò ń tijú ẹ, àbí kí ló ń sọ?
Àní
Ṣé ẹ ní làákàyè ṣá?
Ṣe sùúrù.
ẹ ṣáà ṣe sùúrù.
Ọ̀tún, ṣe sùúrù, ṣe sùúrù. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àgbà ń gbà, àgbà ò kì í dànù o.
Káró ilé òkú kan, ẹ jẹ́ àpín tá a bá ń ta ká máa tọ̀, tá a bá tá bá tọ̀ ẹ máa dẹrọ nídìí ni.
Bẹ́ẹ̀ni.
Akínlábí, sẹ́mi ni ìwọ àbí ẹ̀yìn ló fẹ́ sọ?
Ṣé ò ya wèrè wọ ọmọkùnrin?
Àwọn wo ló ya wèrè?
Àbí nítorí ilẹ̀kẹ̀ òṣì tán mélòó lọ́jọ́ orí ẹ̀? Ṣé ó ya wèrè ni? Àbí nítorí ilẹ̀kẹ̀ ẹlẹ́yà tó gbé sí ẹ lọ́rùn tó ń pè ẹ́ lọ́tún? Ọ̀tún ta ni? O ò kọjá ẹ tán fún gbájú o.
Akínlábí, Akínlábí,
Ọ̀tún ló fẹ́ fún gbàjú?
Bẹ́ẹ̀ ni.
Èmi ọ̀tún ló ń bá sọ̀rọ̀.
Tó bá tún gbọ́ ọ̀tún, ṣé ìwọ tajọ́ ń pàdé ní ọtí tá à ń ra bíà tó ní rówó bíà san? O mọye pẹpẹ súpù tí mo ti rà fún ẹ. Wèrè tó wá ń ranjú ní.
Ìgbà kan ni máa sọ máa sọ̀rọ̀ dáadáa fún ìjọba lóòótọ́, mo jẹ fẹ́ sùn fún ẹ sẹ́mi ló sọ̀rọ̀ ìgúnlẹ̀ lórí.
Akínlábí.
Kò ní. Ibi ni wọ́n wà.
Ẹ káalẹ́ sir.
O ò tí ì sùn ni. Ó yẹ kó ti sùn náà, kí láago wí? Àbí kí láago wí sí ilẹ̀ ti ṣú náà?
Òótọ́ lẹ sọ daddy, but ẹ mọ̀ biology ni mo ní lọ́la. Ṣé you understand? So mo gbọdọ̀ kàwé díẹ̀ kí lè tún fi díẹ̀ sórí mi. So ẹ mọ̀ torí ọ̀la náà ni.
Lóòótọ́ ó dáa kọ́ ọmọ kàwé. But àkàjùwé gan-an kò ó gbọ́dọ̀ fún brain ẹ nísinmi. Ó sọ pé ó lẹ́ exam láàárọ̀ ọ̀la. Jẹ́ kí brain ẹ kú kó lè ráyè ṣe exam ẹ bó ṣe yẹ kó ṣe. Ẹ́ gbogbo ìgbà tó ti ń kà, mò ń ṣọ́ ẹ, mò ń wò ẹ gbogbo bó ṣe ń kà láti ọ̀sán títí di ìwòyí. Àà, ó ti tó, wọlé lọ sùn. Ẹ́ fún brain ẹ nísinmi.
Ẹ ṣé gan daddy.
Okay.
Ẹ ṣé. Èmi gan orun tí ń kùn mí tẹ́lẹ̀, but mo mọ̀ mo kàn fẹ́ ṣáà ká dandan ni pé kólúwẹ̀ má lọ dé exam hall lọ́la kó lọ máa kọ̀kọ́ kúkú.
Tó bá di ìdájí ẹ máa ka èyí tó kù.
All right, sir. Good night, sir. Yes, sir.
Ẹ́ it is well.
Yes, sir.
Ṣo gbọ́?
Yes, sir.
Ta ni lóru yìí?
Ah, daddy ẹ kúlé sà.
Ẹ kàlẹ́.
Ẹ jọ̀ọ́, láti bo síbo àti pé ṣé ò lágo lọ́wọ́ ni?
Ah, ah, ilé ò tí ṣùjú náà. Ah, ilé ò tí ṣùjú o, daddy ẹ̀.
Ilé ò tí ì ṣú.
Ilé ò tí ṣùjú.
And who is this gentleman?
Ṣe rí wéwà yìí? Ọ̀rẹ́ mi ni, customer mi dẹ̀ tún ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo hotels tó wà láround pátápátá la ti check. Gbogbo ẹ ti wà full. Mi ò kò yé mi. Ah, mi in fact irú eléyìí ò ṣẹlẹ̀ rí for a very long time. So ni mo ṣe wá ní pé okay o, pé Kí n máa gbé bọ̀ nílé, ká manage ilé, ṣé mọ̀ irú owó tó yẹ kó fi gba hòtẹ́ẹ̀ yẹn, á tún kó mówó iṣẹ́ tó yẹ kó Fèmí, owó tún di double àpò mi nìyẹn.
Ó yára ẹ̀ ń bèrè. Gbogbo hòtẹ́ẹ̀lì ti tán gbòòrò.
In fact, gbogbo ẹ̀ full up ni. Ah! Àwọn èèyàn ń ṣe òṣì ọ̀ ń ṣe ah.
Àwọn oníranù bíi ti yín kan gbòòrò, wọ́n ti gba gbogbo yàrá tán. Wọ́n ti gba gbogbo yàrá hòtẹ́ẹ̀lì tán nígboro, àbí?
Ẹ nǹkan tí mò ń ṣàlàyé fún yín náà nìyẹn. Ìyàrá mi mo fẹ́ lò ó. Ìyàrá mi ni, mi ò disturb yín o, àdọ́dọ̀ yín rárá o.
Ó sick. Ẹ́ ṣé ilé tèmi kọ́ jẹ́ gẹ́gẹ́ bí hòtẹ́ẹ̀lì?
Rárá, rárá.
Gentleman, kò tí kàn yín, tó bá kàn yín mò ń bọ̀ wá bá yín.
Ẹ má bínú.
Ṣé ti gbọ́? Ṣé mo sọ fún ẹ pé ilé ti tèmi ó jẹ́ hòtẹ́ẹ̀lì? Ó wá gbójú gbáyà, òun pè ń kọ́sítọ́mà. Ẹ́ kì í ṣẹjọ́ wèrè yìí o. Ẹ́ tí ò bá ń ṣe oníranù ọmọ tí mo bí. Ó wá sọ pé òun mú kọ́sítọ́mà, ó fẹ́ wá lù ẹ́ mọ́lé ti tèmi.
Kì í ṣe
Ṣé àwé la máa sọ pé wá ṣe ń bí ni àbí òun?
ẹ misunderstand mi ni. Ṣé bí yàrá mi ló fẹ́ lù? Ṣé bẹ́ẹ̀ tí Fèmí yàrá? Èmi dẹ̀ mo ní yàrá.
Mi ò fún, mi ò fún ẹ.
Ah ah.
Àti wípé bá mi ṣẹ́rí gbogbo ohun tó ṣẹlẹ̀ kì í ṣàfojúdi o, ọlọ́ọ̀bá ń gbọ́. Ṣẹ́rí bí mo ṣe wà yìí láti ọ̀sán tí mo ti jẹ owó bàbá Ìjẹ̀bú ni mo ti pè ah, mo gbọ́dọ̀ lolẹ̀ lálẹ́ yìí.
Exactly.
Bí mo ṣe wá bẹ̀rẹ̀ sí ní mu àwọn wèrè mọ́ wèrè tí mo po gbogbo àwọn kẹ́míkà pọ̀ pé ah, eré alẹ́ ìyá nẹ̀gbà kẹ́ wá mọ̀ wò ńgbà tó wá dọ̀wọ́ alẹ́ bí ta ṣe fẹ́ rẹ́nu.
Ah.
Ńgbà tí mo sì rí àwọn ọmọ pé ah, ibi tí mo máa bi kì í ní ìsirè. Kódà iye tó ṣáàjì mi gan mi ò price wọn.
Kò price ẹ̀.
Ọlọ́.
Gbẹ́nu tó bá tún sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ah! Ṣé kì í ṣẹjọ́ wọ̀ tó bá ṣe oníranù ọmọ òṣì ọmọ àbí ìpàbẹ́ yìí? Ẹ́ ṣé o mọ̀ ipò ń bà mí nú jẹ́ ni? What's the problem with you? Wèrè ní ẹni. Ah! Ṣé ojú òun tì wọ́ rárá? Ojú òun tì ẹ́ rárá ni? Òde òde gbé ọkùnrin oníwòye nígboro, o wá rí ibi tẹ́ máa ṣé wò ní mọ́tò ni?
Kí lẹ wí?
Àbí ó já wèrè?
Èmi ò ní mọ́tò, fọganáísà ni mí, ọlọ́wọ́ ṣètò.
Fọ́gá ṣe ráyè ẹ̀.
Yẹn ò mean owó ẹ̀ ló máa san. Owó wà lọ́wọ́ ẹ̀.
Fọ́gá ló fẹ́ ṣe ẹ́ bá owó wà lọ́wọ́ ẹ̀. Fọ́gá ni ẹ́.
Owó wà lọ́wọ́ mi, àwọn fẹ́ bá mi náà ni.
Fọ́gá fẹ́ lu ọmọ ti tèmi. Wáyé ẹ nígboro ládùú owó tí mo ná lé ẹ lórí. Ẹ́ wọ́n ń gbé ẹ bọ̀ ẹ wá tó o bá tẹ̀ ní mọ́tò ẹ lè gbà tẹ̀ ń gbéra yín bọ̀ ẹ lè wá kọ́nà kan kẹ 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 kẹ.
Ah ah ah, daddy, mo ti pọ̀jù kọ́nà. Ah, mo ti pọ̀jù kọ́nà lọ o. Èmi kọ́nà kọ́nà ah kọ́nà.
Ó ń ṣeré kọ́nà.
Èmi ti pọ̀jù kọ́nà lọ o.
Ṣé ẹ ń gbọ́? Wèrè wèrè ń kún wo ilé bó ṣe ń ranjú. Ẹ́ gbogbo ògógóró ló rùn ní gbogbo ara ẹ̀. Ó fẹ́ á dàdàkúdà sílé ti tèmi. Mo rò bó sick. Kì í ṣẹ́jú ẹ̀ tí ò bá ń ṣe ọjọ́ ẹ tó dúró yìí. Ẹ́
Daddy, mi ṣàṣerú ẹ̀ rí. It will be the first and the last, ẹ má bínú. Lẹ́yìn ilé kò ní ṣẹlẹ̀.
Bá ṣe àmọ́ bí tọ́mọ wá lè dé, ẹjọ́ nítorí Ọlọ́run.
look here, ṣé ò níyàwó lé?
Á dáa fún yín bá mi, bó ṣe ń bi nínú, mo níyàwó.
Ẹ kí ló wá dé tó lọ dàdàkúdà wèrè ẹ kó lọ dà síyàwó ẹ lára?
Ẹ ní sórí burúkú, ṣe rí ìyàwó mi tẹ̀ ń wò ó ń tọ́mọ lọ́wọ́. Mo wá wò pé ah, ńgbà tá àti ìyẹsẹ̀ àgbo kí wọ́n lọ mọ́ tún kó àdánwò bọ́mọ lọ́mọ.
Ṣe rí pé ó ní good reason?
Mo ní
Ó ní good reason, kò kàn déédéé wà.
ẹ wo bá mi, àmọ́ bí táwọn ọmọ wa lè dé o, bá àti ẹ̀ ní sèmi mọ̀, ẹjọ́ ìjà ṣètàlẹ̀, ẹjọ́
Kí ni? Kò dẹ̀ ní da.
Lẹ́yìn alẹ́, it will be the first and the last, daddy, mo promise.
ẹ mọ́ pàṣán mọ́ mi lára, ẹjọ́ bàbá. Bẹ́ẹ̀ ni, ẹ mọ́ pàṣán mọ́ mi lára,
Mo ṣọwọ́.
First and the last ni, daddy, ẹ jọ̀ọ́.
ẹ mọ́ pàṣán mọ́ mi.
Bọ́sà ẹ ẹ ẹ ẹ bọ́sà mi. Ọ̀ya ìta tẹ. Kẹ kóòtù kúrò lé mi. Ẹ̀yin onírànú dédé ni. Wọ́n máa ẹ máa gbà mí. Kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ìwọ Ọlọ́run, kí ló dé tó ń fi irú ìyà báyìí jẹ mí? Ẹ́ mọ́mí Jàmá, ó sun ó sun ayé àwọn ọmọdé ti bàjẹ́.
Ọmọ tó ní jẹ́ á ní sinmi, Elédùà ò fẹ́ o.
Kí ni gbogbo rádaràda ìwọ Ọlọ́run?
Ìwà làmì dánimọ̀ ẹ̀dá, kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn ajá jẹ́, epo kí ní
Àwọn ọmọdé yìí ń fojú mi ráre, wọ́n ń fojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ìwọ Ọlọ́run wá ṣàánú mi.
Ẹ̀kọ́ mi ti já blockade tán bá ṣe máa bẹ̀rẹ̀ ṣe lè tẹ̀ wá ráǹdì yín.
bòbí jẹ́, ìsókí ní bàdí jẹ́, ìwà ẹ̀dá ní kàkíyèsí
Very soon.
Ó dẹ̀ wà spacious, very spacious.
o, ọ̀rọ̀ ilé.
Ẹ kú dúró, ẹ kú iṣẹ́.
Ah, má fún mi, má
Iṣẹ́ ti lọ ń bì o.
Nǹkan ti lọ dànù dànù.
fún mi lọ́mọ gbàjẹ́ sí mi.
Gentlemen, who are you guys, please?
No, ẹ tí lè mọ̀ wá lóòótọ́, but.
Má fún mi, má fún mi.
Ìgbà tó bẹ̀rẹ̀ sí ṣọ́kó ń bí tó pa àwọn egede yẹn làwa náà ti ń ṣọ́ wọn. Bọ́ àbá wọn fà á torí pé àwọn òpin kẹ́ ṣọ́kó tán. Bọ̀ lọ́wọ́ yìí wọ́n ti ń to nǹkan kan, kí ló ń tò?
Wọ́n dẹ̀ tún ṣe fence àdákẹ́ àwò wọn àsọ̀rọ̀ Ọlọ́run.
Àtúnwò wọn. Àmọ́ lọ́wọ́ yìí táwa ti dé bí gbogbo lẹ́tẹ̀gbẹ́ yìí, èmi mọ̀ pé blọ́ọ̀kù lẹ́fẹ̀ẹ́ sin síbẹ̀, so ẹ fún wa lówó wa kẹ́ sin blọ́ọ̀kù yín nírọ̀rùn.
Nǹkan tó kàn sọ fún ẹ ni wípé Lórí ẹni tó ń wò yẹn, Jaguar náà ń porúkọ ẹ̀, amúgbálẹ́gbẹ̀ẹ́.
Ajé jagababu.
Nǹkan tó dáa sọ ni wípé tẹ bá gbẹ́ foundation yẹn, tẹ bá sanwó tàwa, òkú ẹni tó níbí náà máa gbé síbẹ̀ yẹn. And secondly, torí gbogbo ìlú ìbò ṣe ń wo ìparata, tẹ bá ra lẹ̀, tẹ bá ti sanwó jàmá, orí burúkú lẹ ṣe o.
Ja ja.
Ẹ lè fi ilẹ̀ yẹn ṣe nǹkan re, ilẹ̀ yẹn kò lè bí nǹkan re fún yín.
Òṣìnà ṣe. Wọ́n á máa sìnkú síbẹ̀ ni.
Wọ́n máa sìnkú síbẹ̀ ni, báyẹn ń sìnkú ọ̀rẹ́ máa sìnkú àgbà, àwọn àdéhùn máa jàkàrà òkú lọ́n tiwa ni.
Ikú èèyàn ni kò ń ṣòkú ẹran.
Kò sí nǹkan tó fi ń ṣèyàn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹ máa sanwó ilẹ̀ fún wa, 500,000 péré ẹ máa gbà lọ́wọ́ yín, because ẹ ti ṣe àwọn nǹkan tá a gbowó lọ́wọ́ yín, àbí kí ló ń ṣẹlẹ̀ gángan náà?
Àwọn mọ̀ Ọlọ́run.
Ẹ ṣe fẹ́ǹsì àgbowó, ẹ mú blọọkù àgbowó, ẹ tún gbẹ́ bọ́ọ̀.
Uncle, ẹ calm.
Jaguar, èló la máa ń gbà lórí bọ́ọ̀?
Bọ́ọ̀ ilẹ̀ tó bá le 150, ilẹ̀ tó bá rọ̀ 250.
Àwọn gba 250 lórí bọ́ọ̀. Ẹgbẹ́ bọ́ọ̀ tẹ́lẹ̀ fi ṣiṣẹ́ àtúnṣọ̀rọ̀.
Uncle, ẹ calm down now, but mo ta ló ja jama what?
Ó mọ jàmá
Ṣé mọ́mí sọ anything bí jama rí ni? Ah.
kó mọ mi, ẹ̀yin kò dẹ́ aláìjá ẹ̀ mọ̀, ẹ tí ò rí mi ò rẹ́ ní bọ́dì.
Uncle ẹ̀dẹ̀, calm down. Ní yàrá yàwó, kí ló ti sọ̀rọ̀ ẹ̀ yàrá yàwó? Kí ló ń fà? Mọ́mí ò síbí náà, kí ló ń sọ tẹ́ ń sọ yàrá yàwó?
Olórí burúkú ló sọ̀rọ̀ sí, olórí burúkú ló sọ̀rọ̀ sí, olórí burúkú.
Inú ẹ̀ ṣe máa sọ yàrá yàwó.
Àbọ̀fẹ́kẹ́jẹ ẹgbẹ́ ṣọfẹ́kẹ́jẹ ẹgbẹ́ máa ń lámbà kí ló lọ múfù kí ló ṣe ìwà jí dìde kí ló ṣe. Ọ̀nkú Bọ́lá lè múfù ó dákẹ́ ó dákẹ́ bọ̀.
Ok, ọlọ́gbẹ́ni, ọlọ́gbẹ́ni.
Talk to me, Shalewa, somebody help!
Ẹ ìyá Ṣaléwá, ẹ má má bára jẹ́ jù, ẹ tẹ̀ mọ́ra ni. Wọ́n kú lọ́mọ tí ó sìn ni kò ní kú lójú ẹni, ẹ àbí? Ah, ṣàánú.
Ìyá Ṣaléwá, ẹ má bára jẹ́ jìnnà. Ẹni tó bá ní orílẹ̀ òdùn yìí kó mú tiẹ̀ kó lù pa.
Allah akbar. Allah akbar. Allah akbar. Ọba jídára, ọba ṣèyí tó wù ú. Ọba tí ń pani, tá a tún lọ lè bá, tá a tún dákun, á tún máa bẹ̀. Ọba tí fìyà jẹni, tá a tún lọ lè bẹ̀. Fa'alu liman yurid. Allah akbar. Ní ataitu al-qubura fanadaitu a fa'inal ma'azam wal muftaqar wa inal mulabba idha ma da'a wa inal azizu idha muftaqar tafanaw jami'a fama mukhbiru wa ba'du jami'a wa ba'da al-khabar. Allah akbar. Ẹ ìyá wa, kò sẹ́ni tí irú eléyìí ó ṣe tí ní ò ní bàjẹ́. Ẹ wá wo tá a bá bẹ̀rẹ̀ sí ní ká máa rò ó látòní dọ̀la, ẹni tó ti kú ò lè jí mọ́. Ìyá wa, Ọlọ́run lè jẹ́ àrírú ẹ̀ mọ́. Allah akbar. Ẹ rí ẹ àfa Àbáyọ̀mí, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ tún máa di ìyá wa mú. Ẹ bẹ́ẹ̀ náà ṣe tún ṣe yìí, nígbà yìí náà bá wá ń ṣe báyìí, ta lẹni tí ò máa pẹ̀tù sí ayé lọ́kàn.
Mo bára jẹ́ torí mọ́mí náà ni.
Ẹ bọ́kàn jẹ́, bọ́kàn jẹ́ ìjọ. Ẹ bẹ́ẹ̀ yín ṣe yìí, ẹ dákun, ẹ súnmọ́ wọn. Ìyàwó, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run jẹ́ àrírú ẹ̀ mọ́.
Kálá bá ronú jinlẹ̀ ni.
Àlùbáríkà ní Muhammad.
Ìgbádùn ìṣẹ́jú 3, ìgbádùn ìṣẹ́jú 1 o, kò
Yes, sir.
Kí ló dé tó sọ pé
ní di wàhálà o.
ṣáà lè sọ́dà lọ́la?
Ẹ wò, daddy, ẹ ní bínú sí mi ni, ṣe understand? Èmi náà mọ̀ pé ó ti rẹ̀ yín, ẹ dẹ̀ fẹ́ sinmi, but ẹ mọ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi là ń sọ yìí. Àtìgbà tẹ́lẹ̀ ti dé láti police station, mi tí gbọ́ any update lórí nǹkan tẹ́ bá bọ̀ látọ̀hún. Nǹkan tí mo ṣe ní kí wá bá yín lálẹ́ yìí ní kí lè mọ nǹkan tó ṣẹlẹ̀ ń pa wọn. Ibo lẹ bá dé, sir?
Ṣe mí lóore.
Sir?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó mẹ́nu bà yẹn, ó ti kọjá agbára mi. Nítorí pé àwọn ọlọ́pàá ń jẹ́ kó yé mi wípé first thing on Monday morning, Jamal àtàwọn tó kù ẹ̀, wọ́n máa fojú balẹ̀ ẹjọ́.
Ha!
Bẹ́ẹ̀ni. So the only option tí mo ní lórí ọ̀rọ̀ Jamal ńsìn ni wípé kí n lọ bá àwọn òbí ọmọ yẹn, kí n bẹ̀ wọ́n kán jèbù rẹ̀. Ṣùgbọ́n èèyàn wo ló máa pa ọmọ ẹ̀ tó fẹ́ jèbù rẹ̀? Tó bá já wa ní ṣá lè gbà.
A lè gbà. Kò sí ṣíṣe, kò sáìṣe, màá ṣe yọjú sí wọn.
Daddy, ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ipá àtàgbàra tẹ bá ní ẹ ká sá lórí ẹ̀. Ṣé mo pé àwọn nìkan náà lọmọkùnrin tó tún wà nílẹ̀ yàtọ̀ sí èmi, àwọn dẹ̀ lọ lórí ẹbí, ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́?
Ó dáa. Màá pe àbúrò mi.
Ẹ má máa fọ̀rọ̀ ìṣeré ọ̀rọ̀ yé lé
Ẹ kú jókòó sir.
How are you? How are you?
Wọ́n ní ẹ fẹ́ rí àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry, wọ́n ń bọ̀ sí.
Ah, ó dáa. Àbí?
Bíntù.
Mama T, Mama T, ẹ̀wẹ̀ má jojú mi o, because ṣẹ́rí pàdí mi yìí tó ṣẹ̀dí láti Yankee, mo jẹ́ kó mọ̀ wípé àwọn ayé kan tún wà tó ju ayé foreign tó wọ́n jẹ lọ́hùn lọ. Kò yé yín sọ àwọn ọmọ tẹ́ ń kó bọ̀ yẹn, ẹ wo, ẹ ṣe wà sure yìí pé àwọn ọmọ yẹn bad gan. I mean, àwọn tó ta lẹ́nu.
Jọ torí Ọlọ́run, orí ẹja wo ló wá dòdò tó rí náà? Èmi náà ti rí wọn, mo ti size wọn látòkè délẹ̀.
Pàdí mi.
Here they come.
Mama di mama.
Eh? Talk of the angels.
Mama di mama.
Yes, àwọn náà ni.
Mama.
Àwọn ẹja tẹ̀ ń dúró dè náà ni. So pick your choice.
Kálá bá ronú jinlẹ̀ ni ìgbádùn ìṣẹ́jú 3, ìgbádùn ìṣẹ́jú kan o
Wow. I think I prefer her.
Ọmọ olójú ẹja tó ń sọ gangan leléyìí.
nídìí wàhálà o.
Ẹja ẹja ńlá ló gbé yìí.
Ìjọba ṣì need ọ̀pọ̀ o.
Ó ṣe
Màá ṣí wọn wọlé.
Wow. I like what I choose.
Oh, yes, darling.
Oh, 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 oh.
ó pọ̀.
Thank you, baby.
Ọ̀rẹ́ ò dẹ̀ lè mú méjì o.
No, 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 I like what I choose.
Ó yẹ wọlé.
Thank you.
Ẹ mama tí ẹ mọ̀ pé mi wà lẹ́nu iṣẹ́, so mo kàn yọ ayé lè wá jẹ ni.
Kí ni ìyẹn ṣe kí ni? Jẹ́ tó bá múnú owó iṣẹ́ ẹ̀ tó bá fi mú kan nu wọn, ṣó bad jù?
Ọmọ yìí náà bá dùn, ọmọ burúkú yìí. Ẹ wo nǹkan tó wà láàyè, ó mí, ó mí.
Ó lè ní salary tó fẹ́ fún ẹ báyìí. Mo fẹ́ mọ̀ bóyá ó máa tó ni o.
Ẹ well, mama tí ṣeré lè ẹ máa ẹ fọ̀rọ̀ salary lẹ̀.
Ọ̀rọ̀ yìí wá di máa ń rán. Ó fọ̀rọ̀ yìí lójú tẹ̀bí.
Wàhálà ẹ pọ̀ o.
Ó fọ̀rọ̀ yìí lójú ti bàbá o.
Tó ti gbàgbé pé ọ́fíìsì man ni mí ni. Ó dẹ̀ fi call disturb mi, ó ti fẹ́ pè mí pa.
Ó wá di máa
Kí ló dé?
Ọ̀gbẹ́ni, gbàgbé ẹjọ́, jókòó jọ.
rán.
Ah, don't you know that there is time for everything? Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé fàájì ọ̀tọ̀.
Ẹ lóòótọ́ ni. Ó ti yẹ tí èèyàn bá dẹ̀ wà lẹ́nu iṣẹ́, èèyàn mọ̀ pé iṣẹ́ lèèyàn ṣe. Anyway, báwo ló ṣe rí ìlú wa yìí sí?
Ọmọ Nàìjíríà ti change gan. Àwọn nǹkan ti change gan Nàìjíríà. Things are just moving smooth.
Well, we thank God for that. How far nípa babe tí mo gbé fún ẹ, báwo ló sọ fún mi?
Wow, you won't believe it. Ọmọ babe tó gbé fún mi lánàá yẹn, ah, ọmọ yẹn bá mi ṣeré gan. Eré yẹn lọ fà. Got to a point tó yẹ pé mo ní option than to condom yọ. Mo wá ń kó sí fún po po po.
Wèrè ni ẹni. Ẹ dákẹ́ náà, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀? O fa condom yọ just like that. You are not adult na, ṣé o kàwé ni o lọ sí school ni? Mama, ṣé ó ní nǹkan tó ṣe ó wà ó risk now? Why tó ṣe máa ní unprotected sex? Ẹ ṣé o kàwé ni? Ó kí ló ń ṣe ẹ́ now? What's wrong with you? Kí ló ń ṣe ẹ́ now?
Wo ọ̀rẹ́, mo ti ṣe yẹn, mo ti ṣe nìyẹn. Wá ọ̀rẹ́, gbàgbé, Ọlọ́run ló ń ṣọ́yàn.
Kàn máa Àbáyọ̀mí, gbọ́ nǹkan tó ń sọ, Ọlọ́run ló ń ṣọ́yàn. Ok, tí Ọlọ́run bá ń ṣọ́yàn, èyí gbọ́dọ̀ máa ṣọ́ra ẹ̀. Báíbù gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tí ó fọgbọ́n ṣe. Obìnrin là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Obìnrin ò ṣe trust. Ká má ṣe wá sọ àwọn olóṣó olóṣó lásán lásán ló fa condom yọ. Imagine, ó gbọ́ tó sọ. Wọ́n máa dán rẹ̀ wò láṣà.
Yes sir.
Ó risk.
Yes sir.
Ok?
Yes sir.
Ah.
But a ti ṣe eléyìí, ká tún ṣe mí ni o, ọ̀rẹ́. Ó ti yẹ. Ó kàn take it personal. I don't see any big deal in this.
Ah ah. Mo like ẹ, má dán rẹ̀ wò mọ́ o. Ah, kó dà náà.
Yes sir. A ti gbọ́.
Anyway, tó bá di àárọ̀ ọ̀la, kó wá rí mi ní hospital.
Okay.
Màá run test fún ẹ. Then màá dẹ̀ fún ẹ ní àwọn antibiotic kan kó lò kó fi flush ara ẹ. Okay?
Yes sir. Thank you, sir.
Kí ni gbogbo ilé ìbàdàn lọ? Wọ́n máa yẹ kí n rìnrìn sí báyìí.
Wèrè náà tó ní kí n wá bí kí n máa ṣayé lọ, òun mò ń pè látàárọ̀ tí náà bẹ̀rù lọ. Ah, mo dẹ̀ tí wá jẹ gbèsè kalẹ̀ báyìí wọ̀ náà tí mi ì mówó dání, náà má jẹ́ ìṣẹ̀sí báyìí náà.
Kájọ òkùnkùn ni ó, àìmọye ohun tá a ṣẹlẹ̀ tí ò ní rún fáráyé, àìmọye ohun tá a ṣẹlẹ̀. Kájọ òkùnkùn ni ó, eléyìí máa ń ga ó. Lójú adarí òru, àdàbí dán àdàbí bí. Lójú adarí òru.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tàbúrò ẹ o. Àní rírú ẹ̀ mọ́ o. Ọjọ́ á jìnnà síra wọn. Pẹ̀lẹ́. Ó lágbára o. Well, ọ̀tọ̀ ni nǹkan tí èmi ti fẹ́ rí ẹ fún tí mo bá wá gangan. Kó tó di wípé mo wá tún bá tàbúrò ẹ on ground. Ọ̀rẹ́, ó fuck up o. Yeah, ó fuck up big time.
What do you mean by pé mo fuck up? Mo fuck up báwo? Explain to me, kò yé mi.
Well, result test tí mo run fún ẹ, òun mo mú wá fún ẹ because ó ti jáde. Àbáyọ̀mí, gbà.
Oh, ọ̀rẹ́, gbogbo nǹkan tó wà nínú ibi báyìí kò yé mi. Can you please just explain to me?
Àbáyọ̀mí, ṣé o rí result tó ń wò yìí? Má jẹ́ kí n fi ọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ó ti wà HIV positive.
What?
Yeah.
HIV what? God. Oh my God. Oh my God. Oh my God. Ah. Kí ló wá ṣe ń bí?
Ọmọ wa ni.
Ọgọ́sẹ̀, kí ló wá ṣe ń bí?
Àwa wá. Ẹ má bínú, àwa bíbá wa bẹ̀bẹ̀ ni. Gbàtà dé station, ọlọ́pàá ní àfi tá a bá wá bẹ mọ́mì. Tí mọ́mì bá ti jáwọ́ nu kéèsì yẹn, ó máa fi jàmáà ẹ̀mọ ẹ̀gbọ́n mi lẹ̀. Ìyẹn la wá fún un.
Bíntù, ó ní HIV, àrùn kò gbóògùn, ó ò dẹ̀ jẹ́ ká mọ̀ nílé. So òun ború nǹkan báyìí mọ́ra, Bíntù. Ah! Wọ́n ọmọdé yìí ti pa mí. Ẹ̀ ń wò mí ni, ó ti pa mí.
Ah, ó yà mí lẹ́nu. Bí túbọ̀ ló ti kó gbogbo orú eléyìí. Ah,
But Bintu, no wonder I thought as much. Mo wo iye owó tó gbà lọ́wọ́ mi lọ́jọ́ yẹn, mo rí pé owó yẹn kéré gan. So tó yẹn ń pín àrùn kò gbóògùn kiri leléyìí. Tó bá sọ fún ẹ, ó burú gan o, èṣù dẹ̀ ní ẹ́, èṣù ní ẹ́.
Àbáyọ̀mí, kí ló pariwo wá síta ni?
Mom, ọmọbìnrin tí mo sọ pé mo kó àrùn kò gbóògùn lára èrè.
Ìjọ, kí ni tó wá ṣe nulẹ̀? Kí ni tó tún wá wá síbí? Ṣé o fẹ́ wá dà tó pọ̀, fẹ́ wá gbọ̀n tó kù sílẹ̀ fún wa bí àbí kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan?
Ẹ jọ̀ọ́ mọ́mi, ẹ ọ̀ ní bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ òṣì, ẹ má bínú. Ṣe rí ẹ nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó ṣàṣemáṣe pẹ̀lú ọmọ yín, òun ni a wá fún wípé kẹ́ foríjì wá. Ṣùgbọ́n èyí tá à ń rò, Ọlọ́run ò ní jẹ́ kó ba èyí tí a rò jẹ́. Nítorí tá a wá ń gbọ́ yìí, ó jẹ́ ìyàlẹ́nu fún wa. Ìyàlẹ́nu ló jẹ́ fún wa, àbí? Ẹ máa foríjì wá ni.
Akínlábí.
Ah, Rónkẹ́.
Mọ́ráyọ̀, mo mọ̀ọ́mọ̀ ni mo fẹ́ rí ẹ ni. Mi ò láì bí Rónkẹ́ ṣe ń fìyà ìfẹ́ jẹ mí báyìí. Kò yẹ kí n máa ráre nítorí ìfẹ́ báyìí náà.
Má fún mi ní gbódídí ṣàn náà. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò jẹ́ kí n mọ̀.
O fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
O ní believe pé àtìgbà tí èmi àti Rónkẹ́ ti ń fẹ́ra wa, mi ò fọwọ́ kàn rí débi pé màá fẹnu kó lẹ́nu. Ká tẹ̀ máa sọ pé a fẹ́ ṣeré ìfẹ́. Like.
Akínlábí, kí ló dé tó ń ṣe báyìí? Ṣé bá ti sọ̀rọ̀ yìí láìmọye ìgbà pé kò fún mi ní time, kò ní sùúrù fún mi. Ẹ́ gbogbo wa la mọ̀ pé bàbá mi ni abọrẹ̀ ìlú yìí. A dẹ̀ mọ̀ ń pa ìlànà àti ìṣẹ̀ṣe inú ìlú yìí pé obìnrin tí ò báyìí ti mọ ọkùnrin rí ló máa ń bu omi ìwúre. Mo ti bu ọdún 2, ọdún kẹta la wà, ó dẹ̀ ní sùúrù fún mi kí n bu tọdún yìí kó fi dá ìdílé wa lọ́lá. At least ìwúrí ló máa jẹ́ fún ògo fún ààrẹ tí bá kó lélẹ̀ ẹ̀ tán. Ah ah, ah, kí n kánjú lábẹ́ gbígbóná náà, tá bá kánjú lábẹ́ èyí ó máa bó wa láhàn ni.
Wo Akínlábí, ọ̀rọ̀ ni wọn náà ti gbọ́ yẹn. Àbí sùúrù tó ti ń ní látẹ̀yìn kó tó ètò máa padà ní, ó máa ṣe sùúrù náà ni o. Àbí ó ṣáà ti gbọ́.
Ṣé sùúrù fún mi?
Obìnrin ṣe tiẹ̀, ọkùnrin ṣe tiẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ fún bàbá wọn nísinmi.
Káàbọ̀. Ọlárónkẹ́.
Sá.
Ọlárónkẹ́.
Sá.
Ọlárónkẹ́.
Sá.
Ẹ mélòó mo pè ọ́?
Ẹ̀mẹ́ta ni sá.
Ẹ̀mẹ́ta mo pè ọ́.
Bẹ́ẹ̀.
Ṣé mi mo bí wọ?
Bẹ́ẹ̀ ni sá.
Èmi sì ń bàbá rẹ̀.
Ẹ̀yin lẹ bí mi.
Wọ́n lọ̀kẹ́rẹ́ jọkún. Olóńgì níjògbó. Ebi wọn lẹ́ni bá bí ni làjọ. Ọlárónkẹ́ ọjọ́ mi. Ọ̀rọ̀ rẹ ò fẹ́ yé mi tó. Ibo lẹ ti ń bọ̀, ibo lẹ ń lọ, tẹ́ múra báyìí?
A lọ kí ọ̀rẹ́ wa tó, a lọ kí ọ̀rẹ́ wa.
Mọ́mì ẹ bímọ, sọ wá lọ bá wọn gbé. No, a lọ bá wọn wẹ̀. No, a lọ kí wọn kó ayọ̀ ọmọ.
A lọ kí wọn.
Àgbà dídárídárídárídá o. Ẹ dákun, ìfún wo ní ń bẹ nínú òròmọdìẹ táwọn òdì òkè tèmi kìíní yọ ọmọ. Èyí báwa náà ṣe wé rí. Orí tá a fi ṣèwé ní sì ń bẹ lọ́rùn wa. Ebi rúro ń boru. Bẹ́ẹ̀ ti lọ ní àbí? Ìwọ ọmọ tẹ bó o ti lọ ní àbí? Ọ̀dà kò burú, ẹ̀yin ẹ gbóyún lọ, ẹ padà gbọ́mọ bọ̀. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún k'Ẹlẹ́dùmarè jẹ́ ó gbà. Ọlárónkẹ́, bí n bá fẹnu mi ìbọn sọ̀rọ̀, ọjẹ́ tètè gbọ́. Bó o ti jọmọ bíbí inú mi, bí n bá fi kébì fún ọ, wọ́n jẹ́ ń sọ̀rọ̀ òdì sí ọ. Òrí òrí wọ́n tiẹ̀ ó kàn àfi bí ìgbàlẹ̀, ó tún ní wo méjì lórí. Ó ti da ìwọ náà hẹ̀. Ìfẹ́lẹ́ gègé. Àríṣe làríkà, àríkà ń bàbá rẹ̀ gún. Bí mo bá sírègùn lórí rẹ̀ Ọlárónkẹ́, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣebí mi mo bí ọ, èmi mò ń tọ́ ọ láti kékeré. Ṣùgbọ́n Elédùmarè ọba mi òkè ń ló wù ọ́ dàgbà, tàwa lèmi. Torí rẹ̀ náà láti kékeré ni mo ti ń fi ọgbọ́n tọ́ ọ. Mò ń jẹ́ kí mò mọ̀ yí ọ. Bá a ti ń lólé ayé yìí, gbogbo ẹ̀ pátápátá mò ń ṣàlàyé fún ọ. Torí ẹ̀ gangan ló ṣe jáwò kọ́ṣe. Àtọmọdé àtàgbàlagbà tí ń bẹ nínú ìlú yìí, ìwọ làwòkọ́ṣe tí gbogbo wọn ń wò. Bí bọ́ bá ń bọ̀, àwòkọ́ṣe ní ń bọ̀. Bẹ́ẹ̀ mi kan bá ń bọ̀, bàbá àwòkọ́ṣe wọ́n ń pè mí. Tẹ́mi náà ṣe ń dunnú láyé ara mi pé ọmọ mi rí o, àwòkọ́ṣe ni. Ọlárónkẹ́, ṣọ́dà képo pupa kọ́mọ ọba aṣọ funfun jẹ́, ṣọ́dà kí aró kó bomi jẹ́, ṣóṣì dáa kí oṣù tó wo nǹkan bàgbà jẹ́. Àìtójú oníkà mẹ́sàn-án ká wọ́n ní pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, ọmọọba tí òfura àfàìmọ̀kọ́mọ́ padà ṣẹ́rú. Ara ń fún mi lórí ọ̀rọ̀ rẹ̀. Ìsìn ní lajú tèmi lẹ̀ kí tàlùbọ̀ ó kọ̀wọ̀. Ọ̀ ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ọ̀ ń yan ọ̀rẹ́ kọ̀rẹ́. Bí ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀, wo bó ti múra ìwọ àwòkọ́ṣe.
Bá mi ò kẹ́gbẹ́kẹ́gbẹ́ ẹ̀. Mọ́ráyọ̀ nìkan lọ̀rẹ́ tí mo ní. Kò dẹ̀ lè ṣe nǹkan tí ò dáa kémi náà wá tọpasẹ̀ torí èmi mọ ilé tèmi ti jáde.
Wọ́n ní bọ́mọdé ọba mẹ́wẹ́lẹ́wẹ́ tí ó mọ̀wé lówè, ẹjẹ́ ajá méjèèjì kàkó lé lọ́wọ́. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ ṣá, ọ̀rẹ́ a máa pa ni, ọ̀rẹ́ a máa là ni, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn ń bẹ, ọ̀rẹ́ tí ń tako ni táyé ẹni ó fi bàjẹ́ wà, ọ̀rẹ́ tí ó sin ni débèbè kú báyìí tó ní tọ̀hún ó sì fi jáde láyé ń bẹ, ọ̀rẹ́ tí ń sin ni débèbè ẹ̀wọ̀n tí wọ́n fi kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí tòun lọ́wọ́ tí ó fi dágbére fáyé wípé ó dìgbò ṣe. Wọ́n wá ń sọ̀rọ̀ rẹ̀, ọlọ́rẹ̀ kan ṣoṣo ló ní. Kàtí ẹ̀ jẹ́ gbàgbé ìgbà kékeré rẹ̀ nígbà tó o ti gbọ́njú tó o ti mọ̀ mí ń bàbá, ọ̀rẹ́ mélòó lórí lọ́dọ̀ mi? Ibi tó o bá ti ń tojú bọlé káàkiri, ọ̀rẹ́ méjì ò ní kúnlé, ọ̀tá méjì tó ń wò òun ò ní kún kọ́ńbọ́ọ̀dù. Wò mí, béèyàn bá boyin sẹ́nu, oyin á máa dùn lóòótọ́. Kò sẹ́ni tí bu oyin sẹ́nu tí tú dànù. Béèyàn bá fi ṣúgà sẹ́nu, ṣúgà á máa dùn mọ́ni lẹ́nu mọ̀rànyìn mọ̀rànyìn. Mọ́ jẹ́ kí n ti ń dùn mọ́ ọ, mọ́ jẹ́ kó bá ń tọ́ fẹ́ jẹ́jẹ́.
Ọlọ́run má jẹ́ kéèyàn gọ̀ láyé yìí o.
Àmín o.
Àmín. Nǹkan tó yẹ pé torí ẹ̀ gangan ni mo ṣe ṣàdúrà yìí.
Torí mi lọ́nà wo?
Lọ́nà wo? Èèyàn kì í máa ń tọ́jú oníka mẹ́sàn-án kà ní, òun ló yẹ kí n dákẹ́ lójú Rónkẹ́ lánàá ni. Ṣé wo rò pé òun fàkókò ṣòfò lórí ọ̀rọ̀ Rónkẹ́ ni?
Èmi náà ń rò ó.
Ò ń rò ó. Torí èmi ò lè parọ́ fún èmi ò rò pé Rónkẹ́ ò tí wọn ọkùnrin o. Torí wọ́n ń sọ fún ẹ pé wọ́n fẹ́ lọ bu omi ìwúre, omi kinní kan, omi igbá kan, tó bá di lọ́la tí wàhálà ẹ bá padà já sásán, má blame ẹnì kankan o. Àbí bàbá Rónkẹ́ òun labọ̀ rẹ̀. Tó bá jẹ́ pé òun àti ọmọ ẹ̀jọ́ wa ń dá ọgbọ́n sí i torí àǹfààní tí ìlú fẹ́ ṣe fún wọn, táwọn ò dẹ̀ mọ̀, báwo làwa ṣe fẹ́ mọ̀?
I'm confused.
You are confused. Tó bá di lọ́la tí Rónkẹ́ ò bá padà fẹ́ ẹ, tọ́dọ̀ tí ẹ padà já sásán nìyẹn o.
But Mọ́ráyọ̀, kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Wo nǹkan tó lè ṣe pọ̀. Kódà ó pé gbà, ìwọ ni kò jára ẹ̀ náà kó ronú bí ọkùnrin. Ah.
Ń jára mi.
Jára ẹ̀. Ah, Rónkẹ́, ó fọ́ ní wàláì. Ah. Bọ́ Rónkẹ́, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Kí nìyẹn?
Ṣé o rò pé o máa pàdánù nǹkan tó jẹ́ tiẹ̀ báyìí?
Lọ́nà wo?
Ìwọ náà jẹ́ ká jọ wò. Ẹni tó nífẹ̀ẹ́, tó wà caring, tó ń fún ẹ ní gbogbo nǹkan tó fẹ́, bẹ́ẹ̀ kò tí ì fi ọwọ́ kàn ẹ́ débi tó máa bẹ́ ẹ lájọṣepọ̀. Kí ló dé tó jẹ́ kó fọwọ́ kàn ẹ́? Ṣé wo ò rò pé ó máa rò lọ́kàn rẹ̀ pé òun ò nífẹ̀ẹ́ òun ni? Gbogbo eléyìí dẹ̀ lè jẹ́ kó máa tẹ̀lé obìnrin míì káàkiri. Kó má lọ gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ o.
Ah ah, kí ló tún ń sọ ẹ̀? Tó bá ku èmi àti ẹ̀ nínú ilé, ṣé ìwọ ò rò pé a fẹ́ fi àyè lẹ̀ fẹ́ṣù nìyẹn?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí, Rónkẹ́? Irú èrò wo ló wà lọ́kàn ẹ̀? Láì ṣe pé bóyá o jọ́mọdé. Àti pé ṣé o mọ̀ pé kò nice mo jẹ́ pé every time ni mo máa ń tẹ̀lé ẹ lọ ni? Ẹ ní lè mọra yín better now.
Wọ́ ọ̀rẹ́, jẹ́ ká sì jọ máa lọ bá ṣe ń lọ ẹ̀ tí máa fi bomi tọdún yìí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wo Rónkẹ́, àmọ̀ràn ni mo kàn ń gbà ẹ́ kó má bàa gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ. Ṣó ti yé ẹ? Gbogbo eléyìí ọkọ wọn lóde. Ọkọ wọn lóde kó fọpọlọ ṣe. Èmi kàn ní kí n sọ tọ̀dọ̀ tèmi fún ẹ ni.
Anyways, mo ti gbọ́.
Wo, ìwọ ló mọ̀. Àsìkò ti tó kí wọ́n máa lọlé. Bó bá ṣe wùn ẹ́ kó ti sọ̀rọ̀ ara ẹ̀. Omi, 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 omi every time.
Ó wà lára ẹ̀. Ṣé kí n sìn àbí báwo?
Tó bá fẹ́ sìn mí kó sìn. Ìwọ ló mọ̀. Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé, ẹ lẹ.
Ẹ káàbọ̀ bá mi.
Ọlárónkẹ́,
Bá mi.
Ọlárónkẹ́,
Bá mi.
Ọlárónkẹ́, ọmọ tá a bá ń bá sọ̀rọ̀ tí bá ń warùn kì, ọmọ ọ̀hún ṣetán tí ń roko parun ni.
Bá mi.
Kí ni daddy tún ṣe báyìí?
Àlejò ńlá ni mo gbà lénìí o. Kí tẹni máa fi ṣe ń lálejò báyìí náà?
Àbó máa rí pé ń kàràmọ́ ẹ̀bẹ̀ ni pé kìnìún ṣáṣe ń wá kí ẹ ni.
Ó sú mi o, tó wá ń mu ní bàbàrà.
No, you guys just take me the way I am. Because normally ẹ máa ń wá mi wá tẹ́lẹ̀, but eléyìí ó yàtọ̀. Because tẹ́ bá wá tẹ́lẹ̀, ìta lẹ máa ń dúró sí, but this time around, ẹ wọlé. So,
Rónkẹ́, màmí.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Hello, màmí. Kí ló ṣe yín? Ah, ta ló wà pẹ̀lú yín? Kò sí anybody kẹ̀. Okay, mo ti ń bọ̀ báyìí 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 báyìí. All right, ma.
Is everything alright?
Kí ni?
Ah, Rónkẹ́, mọ́mì ni wọ́n pè mí sí i. Wọ́n ní kò yá wọn bó wọn ṣe ń ṣe.
Oh.
Ah, bó dẹ̀ ṣe ń sound yẹn, ẹ̀rù ń bà mí. Ẹ jẹ́ kí n tètè lọ yọjú sí wọn.
Bóyá ká jọ sáré débẹ̀.
No, jókòó. Mo ò fẹ́ bẹ̀rẹ̀ ilé àníyàn yín jẹ́. Ẹ jẹ́ kí èmi tètè lọ kí n lọ attend sí wọn. Mo máa padà wá, mi ò ní pẹ́.
Ṣoṣo.
Ṣó ti yé ẹ? Jọ̀ọ́.
Ẹ tí ó bá lè yẹ pé o máa need help wa tó bá ti débẹ̀, pè mí.
Enjoy yourself.
You take care.
Kí ló ṣẹlẹ̀? Mi ò like bóyá ń fọwọ́ kàn mí.
Ronke, calm down. Mummy ẹ máa wà okay now. Kò sí nǹkan tó máa ṣe mummy Mọ́ráyọ̀.
I pray so.
Hold on. Kí ló ṣe ẹ́ lọ́rùn báyìí?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó ṣe máa.
Ronke, do you know what?
Sọ̀rọ̀, mò ń gbọ́ ẹ. Sọ̀rọ̀.
Mo mọ̀ pé o rẹwà tó báyìí látijọ́ tí mo ti mọ̀ ẹ́.
Ah, ṣó ṣe ń rí mi ni?
No, I must confess, you are beautiful.
Thank you. Daddy mi mà ti délé, jẹ́ kí èmi tètè máa lọ.
Kálá bá ronú jinlẹ̀ ni
A máa máa ríra later.
Ronke, stop.
ìgbádùn ìṣẹ́jú 3,
Ah! Akínlábí, ó ti fi tiẹ̀ bà mí láyé jẹ́.
ìgbádùn ìṣẹ́jú kan
Níbo ló ti fẹ́ jẹ́ kí n bẹ̀rẹ̀?
kò ní di wàhálà o.
Ah! Dárò.
Ronke, jọ̀ọ́ má bínú. Mo mọ̀ pé òótọ́ ní nǹkan tó ń sọ. I thought you were fooling me.
I was fooling you. Ah!
Jọ̀ọ́ dáríjì mi. Please, I'm sorry. Please forgive me, Ronke. Mo mọ̀ pé òótọ́ ní nǹkan tó ń sọ.
Ìgbádùn ìṣẹ́jú 3,
Please, I need you to forgive me.
ìgbádùn ìṣẹ́jú kan o, kò ní di wàhálà o.
Rónkẹ́, kí ló ń ṣe tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Tí yóò bá dọ́rọ̀ ẹ̀ mọ́ ẹlẹ́yin, ṣé bóyá mo máa sọ̀rọ̀ yẹn ni ó dẹ̀ mọ̀ pé ògiri létí.
Ọ̀rọ̀ yìí wá di
Kí ló tún fi jẹ́ kí n sọ?
Olórí burúkú èèyàn gbà ní bọ̀bọ̀ Akínlábí ìṣá. Kódà mi ò tiẹ̀ expect kó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Abájọ tó fi máa ń sọ pé ẹranko lásán lásán lọkùnrin tó dáṣọ èèyàn bora.
Bí mo tiẹ̀ ṣe máa gbé ọ̀rọ̀ yìí kalẹ̀ fún daddy mi, òun ni mi ò mọ̀. Mi ò tí mọ̀ mi fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀ fún daddy mi báyìí.
Daddy ẹ̀, ó ò lè sọ fún daddy ẹ̀ náà.
Eh?
Báwo ló ṣe máa sọ fún daddy ẹ̀? Kódà ó máa gbé omi yẹn dédé òòṣà báyìí. Kí ló dé tó ń ṣe báyìí?
Eh? Tí nǹkan bá wá ṣe mí ńkọ́?
Nǹkan kan ò lè ṣe é. Kódà ó máa ru omi yẹn dédé òòṣà báyìí ni. Àbí wò mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn báyìí superstition ni. Ọkàn fún máa ń sọ gbogbo ẹ̀ kí wọ́n lè máa protect àwọn ọmọ wọn ni. Káàbọ̀, tí nǹkan kan bá tiẹ̀ máa ṣẹ́gun, wá ti ru omi báyìí, wá ti gbáyìí, wá ti gbẹ̀yẹ lójú gbogbo àwọn aráàlú. Kódà orí daddy ẹ̀gbọ́n á máa wú báyìí ni. Tí nǹkan bá máa ṣe, ilé ló ti máa ṣe. By then abọ́ rẹ ni bàbá, ó máa mú bọ́yìí máa dọ́gbọ́n sí i.
Ṣé kíní yìí ò ní lẹ́yìn báyìí?
Ẹ̀yin kí ló fẹ́ ní? Kò sí kankan tó máa lẹ́yìn kó fara ẹ̀ balẹ̀. Jára ẹ gírí. Ah, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní kò kí n ṣe obìnrin.
Ọ̀rọ̀ tí a ní kí bàbá má gbọ́ ó, bàbá ni ó parí ẹ̀ o. Kálá bá ronú jinlẹ̀ ni ìgbádùn ìṣẹ́jú 3, ìgbádùn ìṣẹ́jú kan o, kò ní di wàhálà o.
Wọ́n ní yẹ̀ lóye ẹbọ ni kò rú.
Ọ̀rọ̀ yìí wá di
Lọ́rẹ̀ẹ́ mẹ́kú méjì olùwéré. Kó o mẹ́ja méjì abìwẹ̀ gbàdá o. Kó o mẹ́wúrẹ́ méjì abàmú rẹ́dẹ́rẹ́dẹ́. Yẹ̀lóyè bá délé ó pe fánírọ́. Ó délé ó pèṣù lólè o. Ǹjẹ́ ta ló kọ tí ọ̀gbọ́n ìṣẹ́bọ? Yẹ̀lóyè.
Kí gbogbo àwọn àlú ẹlẹ́fun o. Àṣẹlẹ̀ àtúnṣe mi. Ẹ bá a ṣe mọ̀ pé gbogbo àwọn èèyàn wọ́n ń retí wa láàfin. Èrò ti pọ̀ lọ bìbà lọ́hùn. Ṣùgbọ́n dandan ni ká kọ́kọ́ fi omi sóòsà lẹ́nu. Kí abọ́ rẹ̀ kọ́kọ́ fi omi sóòsà lẹ́nu. Bó bá ti dàmí sóòsà lágbára Ọlọ́run, á rí bó ṣe ń rí. Á ti túbà á tútù sẹ́ni. Abọ́ rẹ̀ ohun tó bá ti yá wọ́n ní kì í tún pẹ́ mọ́ ìyálóde.
Àbí ohun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Abọ́ rẹ̀ gbogbo ohun táwọn fẹ́ lò lọ́lọ́run ti pèsè ó wà nílẹ̀ báyìí. Ká wá ṣe ohun gbogbo kọ́kọ̀ọ̀kan, ká wá lọ fàbọ̀ fún kábíyèsí àtàwọn èrò tí wọ́n ti ń retí wa. Àbí ó yẹ ká dámú sò ni.
Ó yẹ bẹ́ẹ̀. Ẹ abọ́ rẹ̀ ẹ fòsàlẹ̀ ẹ fòsà lómi mu.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àṣẹ kánkànkán bí ewé kánkán. Omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ ìpẹ́ ń ṣàkèké, ẹni bá mojú ògùn nípa bìnírè. Ẹ wo, ẹ jẹ́ àtọ̀bọ́ lọ́nà tí ń tọ̀ o. Ń tá a bá ta là á tọ̀, tá a bá tọ̀ yọ padà wá dẹrun nídìí. Ẹ̀yìn kò gbọdọ̀ tún pẹ́ mọ́. Ibà ooo, ibà.
Ìbà ṣẹ.
Ìbà ṣẹ. Ìbà ṣẹ.
Ìbà ló ta ń lé adó. Ìbẹ̀rìn mi lóde ọ̀wọ̀. Ìbà pẹ́kúẹ́ lóde àsán. Ìbà Olódùmarè. Ìbàrẹ̀ o, ìyámọ̀pó. Abidọ̀ṣẹ́kété pẹ̀rí ọlọ́yàn mẹ́fà ó ibà. Tó òrìṣà Lámúrúdu. Àwa tìlú ẹlẹ́fun náà ni o. A tún ti dé lọ́dún yìí. Bá a ṣe ń ṣe lọ́dọọdún. Tá a bá ti ṣe léyìí náà tán, jẹ́ kẹ́kọ̀ọ́ ó ké bí eku.
Àṣẹ.
Kí ẹyẹ ó ké bí ẹyẹ.
Àṣẹ.
Àṣẹ. Ọmọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn. Àṣẹ. Gbogbo àwọn tí ń tajà pátápátá bí wọ́n bá ti gbégbá wọn lẹ̀ kí wọ́n mọ̀ kéré òkò wálé. Ká mọ́rùkú wọnú ìlú yìí. Ká sì mọ́rùkú jáde.
Àṣẹ.
Ẹ wọ́n ní aṣú kétégbé, arọ̀ kétégbé, àwọ̀ orí ìlà, àṣẹ tí ń bẹ lẹ́nu ọ̀ká ní gbogbo wa tọrọ. Ẹ̀yin ẹ wo, ẹja bùnmi sí. Òrìṣà Lámúrúdu, jẹ́ kí ìlú ó túbà.
Ẹ gbà mí o, ayé ti parẹ́ o.
Èèwọ̀, ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀. Ọlárónkẹ́, Ọlárónkẹ́ mi, Lárónkẹ́, èèwọ̀, ògbólógbò ẹkùn ẹyinjú ní fìtàn náà, àyàmú ẹkùn wọn pèsè. Wọ́n délé olófin wọn bú gọrọmú gọrọmú, wọn làwọn pamúkúṣẹrẹ ọmọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lẹ́nìkan ò lè pamúkúṣẹrẹ ọmọ òun.
Níbo lọ̀rọ̀ yìí máa já sí?
Ọlárónkẹ́ ooo.
Níbo la já sí? Kí ni àtẹ̀yìn ẹ̀yà? Ọ̀rọ̀ yìí mi lòkùnkùn.
Inú ilé wo là ń wọ̀ àbọ̀ rẹ̀? Inú ilé wo là ń wọ̀?
Ìmọ̀lẹ̀ là ń wá.
Ibo la tún fẹ́ bá ẹ lọ? Ṣé gbogbo rògbòdìyàn tí wàá tọmọ ẹ dá sílẹ̀ nílùú ṣe bẹ́ẹ̀ tí fojú ara yín rí? Ká tẹ̀ wá sọ wípé ọmọ ò mọ̀. Ṣé wọ bàbá tó jábọ̀ rẹ̀ náà tún wá mọ̀ wípé ọmọbìnrin tó bá ti mọkùnrin kò gbọ́dọ̀ bomi fún òòṣà Lámúrúdù nílùú wa yìí? Ẹ wá ba gbogbo ẹ̀ jẹ́, fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá.
Ẹ sábọ̀ rẹ̀ o, má bọ̀ rẹ̀ máa ń tó ń ṣe. Ìyálóde ó máa ń tó ń ṣe. Sọ̀rí gbogbo dúkìá tí wọ́n fẹ́ fún ẹni tó bá ti gbé lẹ́ẹ̀mẹ́ta, gbogbo nǹkan ìyún ní nǹkan tí wọ́n máa fi dá lọ́lá ń ló wọ̀ lójú.
Mo rò bẹ́ẹ̀, èmi náà rò bẹ́ẹ̀.
Kí ló fi hàn pé ẹ̀ẹ̀mejèèjì tọ́mọ ẹ̀ gbé gangan pé bóyá ọmọ òun tí ìmọ̀kùnrin gbà ó ṣeé ṣe kí ṣe kó sì ń gbẹ́rẹ́ ló ń gbé ó dé lẹ́kẹ̀ta ní oṣù alámúdúdú mọ̀ ẹ̀jẹ̀ wọ̀ mọ́ jẹ́ ká ìwọ̀ bọ̀ mí lẹ́nu.
Àbí abọ́ rẹ̀ ó wá bà ní kò tí ì bàjẹ́ o, àtúnṣe ṣì wà o. Torí kábíyèsí ti pàṣẹ wípé kó lọ rúbọ ẹ̀rọ fún òòṣà Lámúrúdù. Ẹ máa lọ wá ọmọ lóríire, ọmọ alálùbáríkà, ọmọ tó gbẹ̀kọ́ tí wọ́n kọ́ nílé rẹ̀, tó máa lè bá wa bomi fún òòṣà Lámúrúdù. Kò jù bẹ́ẹ̀ lọ o. Sọ́rí gbogbo méjì tọ́mọ ẹ ti ṣe sẹ́yìn yẹn, ọlọ́wọ́n bá ń gbọ́, àfi sẹ́yìn tẹ́gun alárè ń fi sọ ni.
Òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ní à ń pè
Ọmọ mi tá a bá wá rí tó jọmọ dáadáa, tó jọmọ dáadáa, tó sì bá ń lé dáadáa, tó lè bá wa bomi fún òòṣà Lámúrúdù, ọmọ yẹn ló máa gba gbogbo ẹ̀tọ́ tọ́mọ ẹni méjì yẹn.
é jẹ́ kó yé ọ, jẹ́ kó yé ọ,
Mójú kúrò bẹ́ẹ̀, tó bá jójú kòkòrò ni mójú kúrò bẹ́ẹ̀, ṣó ti gbọ́.
jẹ́ kó yé ọ. Gbogbo méjèèjì tọmọ tiẹ̀ ti rù tó rù tá a rò pé ó yege ń ọmọ alálùbáríkà tá a bá padà rí ní ìsìn kì í ṣe láti ìdílé ẹ o, àwa ìlú là wá nǹkan wa fúnra wa. Ọmọ alálùbáríkà tá a bá wá rí un Tó bá rù gbogbo ẹ̀tọ́ méjèèjì tí àwọn ń rù, òun kan ó ṣe ẹyọ kan, ó fi gba mẹ́ta ń tiẹ̀ nu ojú ẹ wà tí àwa tí ìmọ̀dájọ́ wọn ó ṣe fún wọ àti ọmọ ẹ o. Ó ṣe é ṣe kan ní kan kú òun lu, ó ṣe é ṣe kan ní kan rọ̀ ọ́ lóye. Kò sí tí ò lè ṣẹlẹ̀ tòrẹ́ tó bá fẹ́ bà lù ẹ, kì í ṣe wọ́n nìkan, kì í ṣe bí ẹnìkan ló wà ń lù. Ọ̀wọ́ bí ìlú ṣe pọ̀ tó ni ó sì fẹ́ bàjẹ́ mọ́ ba lórí, ó fẹ́ bàjẹ́ má wà jòyè lórí. Ọlọ́run ò lè fún ọ ṣe, Elédùà ò lè fún ọ ṣe láti bàjẹ́.
Ṣé ọ̀sán ọ̀rọ̀ rẹ̀ náà tiẹ̀ wá tó kí wọ́n rọ̀ lóye?
Ní wọn bá rọ̀ ló kódà kan lé ń lù, kan lé ń lù, ẹni tó bá fẹ́ bàlújẹ́ kan lé ní.
Elédùmarè, Elédùmarè, ah, wọ́n mọ̀ fi mí ṣẹ̀sín. Ọlárónkẹ́, Lárónkẹ́, ọmọ ọsàn tí ń kó pọ́npọ́ báyà rẹ̀. Bẹ́ẹ̀ mo sì ń ṣọ́ ọ ní gbogbo ìgbà. Mo ṣọ́ ọ dáadáa o, kì í ṣe pé wọn ò ṣọ́ ọ.
Níbo lọ̀rọ̀ yìí máa já sí? Níbo la já sí?
Sórí tó kó bá mi.
Kí ni àtẹ̀yìn ẹ̀yà?
Orí tó kó bá mi.
Ọ̀rọ̀ yìí mi lòkùnkùn, ìmọ̀lẹ̀ là ń wá.
Ọlárónkẹ́, Elédùmarè, ṣé kì í ṣe wípé
Tó bá hàn kedere,
ikú ọmọ ló fẹ́ pa yí kalẹ̀?
ọ̀rọ̀ yìí máa wá dùn ni o.
Ìṣẹ̀dá mi ọkọ̀ lémi àbọ̀
Níbo la já sí o, kò yé mi o, ọ̀rọ̀ yìí àánú ṣe mí o.
abọ́ rẹ̀ mọ́ bọ̀ ti ṣe kí ni tó dé? Elédùmarè, wọ́n mọ̀ fi mí ṣe ẹ̀sìn, wọ́n wò mí
Níbo la já sí o, la ò mọ̀ o.
kémi ọ̀dàkùn. Ọlárónkẹ́, mo ní mò ń bí ọ, mo ní kémi ọ̀dàkùn iṣẹ́ èṣù ni. Èṣù ló tì ọ́ tó fi ṣe gbogbo tó ṣe yìí, ìwà dójútì ni ara ń tà ń wí nù. Bẹ́ẹ̀ bá wá ṣe ohun tí ò yẹ kẹ́ ẹ ṣe tán, èṣù yìí náà ni gbogbo yín ọmọ purọ́ mọ́. Ọlárónkẹ́, sórí tó ṣe. Mo ní nítorí ìwà dójútì tó wù, àmọ́ ṣé hùn bí ìyáálé ilé tó ṣe gá sórí ọlọ́ta, aláìlójútì ni ọ́. Ọwọ́ ń jẹ́ kí gbogbo èèyàn mọ yẹnu ṣùtì sí mi gbogbo ìgbà tí n bá lọ láàrin ìlú wọn á ní kọ̀tán kọ̀tán dídùn ara wọn láì ṣe mi. Àwọn tí wọn ò tọkàn tí wọ́n ń pèrè àwọn mẹ́wàá ṣẹ́jọ́ tí wọ́n wá ní bí ìbá wa ṣẹjọ́ wọ tó kó rẹ́dẹ̀rẹ́dẹ́ tó kó rẹ́mi la, ibo ló ti kú kíní ìgàn? Ọwọ́ ọ̀tá ló ti bá ń tó ṣe yìí, ọwọ́ ọ̀tá ló ti bá níwọ̀ tó ti jẹ́ wípé nínú tèmi fúnra lára mi, inú mi ń dùn wípé Ọlárónkẹ́ o ní òkògò òdílé wa ní òkò jáde síta nígbà wọn bá fún scholarship tán, ó sì mú bálabàlà bálabàlà ọ̀nà tó yẹ kó jọ́nà, ó sì fi parẹ́. Ẹ̀yìn wo ibi tí mò ń lọ rè, mo sì fẹ́ ká ṣe ó gùn ìdálábà o. Sórí ìwọ àti rédèrèdè àti rádaràda tẹ́ẹ̀jọ lájọṣepọ̀ tí wọ́n fi gba nǹkan ọmọbìnrin rẹ lọ́wọ́ rẹ, nìkan lọ rè kó bá báyìí lọ́rẹ̀ kó tọ́ ọ tí ọba finú lé mi lẹ̀. Ọlọ́run kí ọmọ mi ọ ọmọ pé bí mo ti wà yìí, bí létí tóun mo lè sọ di gbọ́ bóyá gbà báyìí ní ìsìn mọ́jọ mo lè sí ọ léṣe o. Ọmọ mi ọ bàbá yìí, bàbá yìí, bàbá yìí, bàbá yìí, àbí nǹkan mọ̀ ni àṣemọ̀ rẹ rẹ o nínú lẹ́yìn tí n bá fojú mi rí ọ n tí ì ṣe fún ọ má kọlu kí ni tèmi o. Bàbá yìí mo ní tí ẹ mọ́mọ́ jẹ́ ń bí ẹ ọ̀dà.
Ọ̀rọ̀ tó bá kọjá òye ẹ̀dá o, ó máa gbà sùúrù o. Ọ̀rọ̀ tó bá kọjá òye ẹ̀dá o, ó máa gbà sùúrù o. Ọ̀rọ̀ yìí lọ́wọ́ ó láronú, má fún mi
Akínlábí, kí ló tó ń tì mí báyìí?
Lórí kí ló máa ń ṣe é náà náà?
lọ́mọ pàpàlágí ọmọ tó dídá
O ò pè mí pò ń bọ̀, o ò ṣe kọ́kọ́ gbé báàgì lọ́wọ́, òun bọ̀ mí báyìí. Why you do like this now?
Ẹ ta tiẹ̀ ní lady tó wà nínú ilé yẹn náà.
Táńtálọ̀ ni. Akínlábí, wọ́n bi ẹ́ léèrè, dá wọn lóhùn.
Girlfriend mi ni. So school àti ń fẹ́ra wa, ó dẹ̀ ti lóyún fún mi bó ṣe wà yìí. Mo ṣáà lè tánú gbà tó ti lóyún fún mi. Òun mo fẹ́ fẹ́.
Akínlábí, so ìwọ ní girlfriend, ó dẹ̀ báyé tèmi jẹ́.
Ace, má sọ̀rọ̀ báyẹn, mo bá yẹ̀ jẹ́ bí ti báwo. Àjọgbádùn ara wa ni now, báwo ló ṣe sọ pé mo bá yẹ̀ jẹ́? Ah ah.
No, ìwọ mọ̀ pé ó ní girlfriend ló báyé tèmi jẹ́.
Wo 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 àti ẹ̀ráyé ẹjọ́. Ó ṣàrí pé kó tó dé a bízì nínú ilé, ó ti yẹ báyẹn jọ nítorí Ọlọ́run. Wo bá mi nínú ilé.
O ṣáà mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, wàá máa lọ. O ṣáà rí pé mo busy nílé.
Kí wàá máa lọ.
Máa lọ, máa lọ náà, a máa sọ̀rọ̀ later.
Akínlábí,
Máa lọ sẹ́, máa sọ̀rọ̀ later.
mo dáràn.
Akínlábí bà tèmi jẹ́.
Àwùjọ sọ báyìí o, ohun tó ṣe dùn mí o, ó gbomi lójú mi, gbogbo lérí tó ṣe fún mi o, àwùjọ sọ báyìí o, ó ṣàmọ̀ ohun tó bá mi sọ, ìpinnu tó ṣe fún mi kọ́ nìyí o.
Èmi ọmọ onílé ọlọ́nà ni mo wá rìn kiri lọ́gànjọ́ òru láì ṣe bọ̀ra. Akínlábí, ó fi tiẹ̀ bà tèmi jẹ́. Ó wá fún yàn lóyún láti máa gbé ìgbé ayé ìrọ̀rùn. Látòní lọ, ọkàn ò ní balẹ̀ mọ́. Kò sí iye ọmọ tó lè bí láyé yìí. Wọn ò ní dùn ẹ́ nínú látàárọ̀ dalẹ́. Rádaràda. Rédèrèdè làwọn ọmọ ẹ máa máa ṣe kiri. Torí àgbẹ̀ tó rò fún ọkà. Ọmọ ẹ á jẹ́ ń bẹ̀. Èyí tí mo wí lẹ́nìí. Ó di àṣẹ, ó di ègún.
Àwùjọ sọ báyìí o, ohun tó ṣe dùn mí o, ó gbomi lójú mi, gbogbo lérí tó ṣe fún mi o, àwùjọ sọ báyìí o, ó ṣàmọ̀ ohun tó bá mi sọ, ìpinnu tó ṣe fún mi kọ́ nìyí o.
Ẹ dúró ná, ṣé wọ́n rán ìdílé yìí, ṣé wọ́n rán sí ẹbí mi ni? Akínlábí, kí ló tó jẹ́ wípé.
Ooo, mọ́mí, níbo lẹ ti pàdé irú àwọn ẹbí wèrè báyìí? Àwọn ẹbí tó yẹ pé wọ́n ní ìṣòro tó kàn fẹ́ fi tún ọkọ bá ti wá. Níbo lẹ ti pàdé wọn?
Ọ̀rọ̀ tá a bá sọ nígbà mìíràn ló ń degun o, bọ́rọ̀ bá dùn ní o ní mẹ́kún wá o, àṣesílẹ̀ ò làbọ̀ wá bá ẹ wo bí ọ̀rọ̀ ti wá.
Abẹ́rẹ́ ọlọ́mọba, ṣe rí i pé gbogbo ohun tó bá ti dé bá ẹ̀dá láyé, àfi kẹ́dà gba kádàrá. Ẹ̀yin wo, ẹ̀yin rò pé ẹni yìí adìẹ ti dà mí lóògùn nù, àfi kí n fọ́ lẹ́yìn. Ẹ wá wo ẹyin ẹ̀ tẹ́ ẹ fọ́, ẹ wo ibi tó padà wá já sí. Ṣe rí gbogbo nǹkan láyé yìí, àfi kéèyàn gbà fọlọ́. Ṣe rí tó bá jẹ́ pé kì í ṣe pé ṣe lẹ ṣerú èpè tẹ́ ṣẹ́ fún ẹ bá tiẹ̀ jẹ́ ńgbà náà, ẹ ti fìjà fọlọ́ ń jà ní. Irú tó ṣe yín yóò ní ṣe yín. Ẹ bá ti gbà fọlọ́ ẹ wo ibi tó padà wá, ẹ wo ibi tó padà wá já sí.
Mo fẹ́ bèrè kinní kan lọ́wọ́ yẹn fẹ́. Ẹ jọ, ṣé mo jẹ̀bi wípé mo bínú mo ṣépè fún ni? Ẹ gbọ́ gbogbo nǹkan tí mo ṣe láláì wípé ó ṣe ni. Ẹni tó dàrin àjò gbèsè ayé mi rú. Bẹ́ẹ̀ ni ẹni tó gba ẹwà ògo obìnrin mi ní ọwọ́ mi pẹ̀lú tipá pẹ̀lú síkùkù. Gbogbo ẹ̀tọ́, gbogbo nǹkan ẹ̀tọ́ báyìí tí àwọn òbí máa ń gbàdúrà pé káwọn rí láti ara ọmọ táwọn bá bí. Ẹni tó bẹ́ gidi náà tó jẹ́ káwọn òbí mi kí wọ́n rí ẹ̀tọ́ rẹ̀ kankan láti
Ẹ wo ṣe gbogbo ń tẹ́ ń sọ yìí, gbogbo ń tẹ́ ń sọ yìí kò yẹ ká tiẹ̀ máa sọ.
látara mi.
Ṣe rí gèlè tẹ́ wé, ó yẹ ká lọ tún gèlè yín wé. Ṣe rí bí gèlè yín ṣe dúró tata, ó yẹ kó ti wálẹ̀ kó ti bá òfò lọ́hùn. Ẹ mọ̀ pọ́ba tó dá ayé àtọ̀run àrà tí máa dánu. Tó bá jẹ́ pé ńgbà náà máyàtà wá kálí aláìláì fáwọn àzìbù iná láàbálí gòlámúra o kọ́díjà lálá olè kú lè ṣe kọ́dàrá. Tó bá yẹ pé ẹ̀yin gba kádàrá pé wẹ́ n tó ṣe fún mi yìí dábàá mi nù jẹ́ ọmọ mo fà á lẹ́kọ̀ọ́ tó lọ lọ́wọ́. Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, tí ẹ bá yẹ pé owó Ọlọ́run ni kò ní rí bẹ́ẹ̀, Ọlọ́run mà sí.
Ọlọ́mọ sí wípé kó fi tipátipá bá mi ní àjọṣepọ̀, kó gba ìbálé mi, ògo obìnrin mi, kó fi agídí tipátìkúkù kó fi gbà ní ọwọ́ mi.
Ìyá wa, tọ́lọ́run ò bá mọ̀ sí kò ní rí bẹ́ẹ̀. Ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run ọba yìí má mọ̀ sí. Tó bá jẹ́ pọ́lọ́run ò fẹ́ kó rí bẹ́ẹ̀, ó lè jẹ́ pé ńgbà tó fẹ́ gbìyànjú ẹ̀ ní òré yàn kan tí ó nà á nígi lórí tí nǹkan yín náà ò ní rí bẹ́ẹ̀. Ọlọ́run fi ó rí bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí gbogbo nǹkan láyé yìí, ẹ wá wo ẹja akọ́ra wa lẹ́kọ̀ọ́ kó máa jẹ́ tẹ̀m̀bí ìwà tẹ̀skìrì. It will be more enlightenment for you. Ó ní wípé ẹ wá wò ó, ṣe rí ìgbà tó ṣẹlẹ̀ yẹn, kẹ́ ẹ wá wò bí ó ṣe nǹkan báyìí fún mi, ẹ̀yin ò bá fi ilẹ̀ fọlọ̀. Ẹ wá wò ó ìgbà tí ẹ̀yin ṣe rí tí a bá ṣépè ńgbà míì, èpè á máa jà lọ́nà táwa gan ò ní lérò. Ó dáa, Ànábì Muhammad sọ pé ṣe rí èpè tẹ́ ń wò, ọ̀nà mẹ́ta ló máa ń jà sí. Awalan, Yóò lọ bá ẹni tá a ṣẹ́ fún sáàní, ẹni tó fetí ẹ̀ gbọ́ sàlàsà, àtẹni tó ṣẹ́ èpè yẹn gangan. Kò sọ́nà kó má dọ́dọ̀ ọtí ẹ̀ náà, yóò padà wá sọ́dọ̀ ọtí ẹ̀ náà. Ṣé wá rí tí wọ́n bá ṣe nǹkan tó bá yẹ pọ́lọ̀ ló dájọ́, irú tó padà wá ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Ẹjẹ́ àfẹjọ́ fọ́lọ̀ ń dá, ẹjẹ́ á gbà pé n tó ṣẹlẹ̀ yìí Ọlọ́run ni, ká sì fi bẹ̀rù Ọlọ́run ká fi kún, ká wá lẹ́mìí ìdáríjìn. Tá bá ti lẹ́mìí ìdáríjìn, gbogbo ẹ̀ náà ni ó padà, Ọlọ́run lọ́ba tí yanjú nǹkan yóò padà yanjú ẹ̀. Òun kọ́ ló bọ ọjọ́ ọ̀la yín jẹ́, Ọlọ́run ló ràn bọ́lọ̀ ṣe ní orí nìyẹn.
Ṣé ẹ nǹkan tí mò ń sọ dàbẹ̀ ni pé kò yé yín dáadáa? Àníṣe òun ló ba ayé mi jẹ́ tó sọ mí di nǹkan tí mo dà. Ògo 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 obìnrin tó fi agídí gbà ní ọwọ́ mi.
Nígbà tẹ́ ló ba ayé tiyín jẹ́ lẹ́yìn fi ṣe ń tẹ̀yìn ṣe fún yín.
Bí ẹni ni mo ṣe bí wọ́n tó kọ́ ṣépè fún.
Bó láyé tiyín ṣe rí báyìí pẹ̀lú ẹni tẹ́ ṣépè fún yẹn, kí ló padà wá ṣẹlẹ̀ sẹ́yìn báyìí? Ẹ dáhùn ìbéèrè náà, ẹ má fẹ̀yìntì, ẹ gbọ́dọ̀ fẹ̀yìntì, ẹ dáhùn kẹ́ tó fẹ̀yìntì. Alọ́lọ́run Ọlọ́run kọ́lé fún wọn lóògbé bẹ́ẹ̀, ẹ yóò mọ̀ pé inú gọ́tà ló ń tọ̀ yóò sùn kú ni. Ọlọ́run rí kó tó ṣe é, gétọba tó sùn. Àmọ́ tèmi ń kọ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ̀ ni pé ṣe rí tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ míì, ẹ má sọ pé ah lágbájá, ah kàkà kékun kó má jẹ sèse, àá fi ṣàwàdànù àwàdànù ẹ̀, àmọ́ ibi tí wọ́n dà á sí. Torí tẹ bá ṣépè fún yàn kan pé káyé ẹ bàjẹ́, bóyá ẹni tẹ́ ẹ ṣépè fún yẹn, bóyá òní ó padà jẹ́ aláàánú lọ́la tí ó padà jẹ́ ni tí ó ṣe wá lóore. Báyé ẹ bá ti wá bàjẹ́, àti ráàánú yẹn gbà yóò lè díẹ̀, yóò dì í. Ẹnu òwe nu ẹ bá ń gbọ́ kò sọ́nà. Ẹ wo ṣẹ́rí tèmi fẹ́ kẹ́ mọ̀ ni pé gbogbo tó bá ti ṣẹlẹ̀ sí wa láyé, ẹ jẹ́ ká mọ̀ pé ìdájọ́ ò sí lọ́wọ́ wa, ọwọ́ Ọlọ́run ìdájọ́ wà, ká wá ní ẹ̀mí ìdáríjì. Tá bá ti lẹ́mìí ìdáríjì, ìdájọ́ Ọlọ́run ju tèèyàn lọ. Ìyá wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ gbórin àwọn bàbá ni. A ní ká gbà fún Ọlọ́run ní sinmi o, ká gbà fún Ọlọ́run ní sinmi, kádàrá ò ṣe kọ́ láì gbà, ká gbà fún Ọlọ́run ní sinmi. Tá bá ti gbà fọ́lọ́run, kò sí nǹkan kan mọ́. Ẹ dákun, àwọn ìyá wa ní a ní màtẹ́lẹsẹ̀ tọ́ni lọ kó gbà fọ́lúwa. Ṣé ó Dáúdà Àlùgbẹ̀dẹ wí ọlọ́mọba ń dúró ti bàbá náà. Wọ́n ní ká gbà màtẹ́lẹsẹ̀ tọ́ni lọ kó gbà fọ́lúwa, ọ̀tá kan ṣoṣo tá a ní náà ní ṣàìtọ́ni.
Àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tí ò ní ràn fáráyé, àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tájọ́ òkùnkùn ni ó.
Màtẹ́lẹsẹ̀ tọ́ni lọ kó gbà fọ́lúwa.
Àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tí ò ní ràn fáráyé, àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tájọ́ òkùnkùn ni ó. Eléyìí máa ń ga ó lójú adarí oorun, àdàbí dán àdàbí bí lójú adarí oorun, àfi bí ìjọre àfojú jọbí kò yẹ nìkan o. Má fún mi ní ọmọ bí èyí kò dá o. Àìmọye ohun tá ń ṣẹlẹ̀ tájò kùnkùn ni ó. Ta ló gbọ́n, ta ló yẹ? Eléyìí máa ń gbà ó. Ta ló gbọ́n, ta ló yẹ sẹ́? Eléyìí máa ń gbà ó. Má jẹ́ ń bí wọn lọ́mọ, bóyá ta ló rò fọ́ ìka o. Àṣírí ni o. Ọ̀rọ̀ tó bá kọjá ọ̀rọ̀ tó bá kọjá òye ẹ̀dá o, ó máa gbà